Àwọn igun kan nínú ìdílé ńlá kan ìlọ́mà ti dìmọ̀ pọ̀ tí wọ́n sì lọ ta ilẹ̀ ìdílé ọ̀hún. Lẹ́yìn ìgbà tí wọ́n ta ilẹ̀ ìdílé ọ̀hún tán, ìní wọ́n máa bẹ̀rẹ̀ sí rìn lọ tó sì bẹ̀rẹ̀ sí sọnù lẹ́yọ kọ̀ọ̀kan o. Lẹ́yìn ọ̀rẹ́yìn, inú wa lọ ṣèwádìí tó lọ́rìn, inú wa rí i pé ilẹ̀ òòṣà ni wọ́n máa lọ ta, tí wọ́n sì rò wípé ilẹ̀ ẹbí ni wọ́n kàn tà lásán o. Wọ́n mà ti sọra wọn di bàbá Wándé nínú eré Tolúwanilẹ̀ tó lọ talẹ̀ òòṣà. Lẹ́yìn ìgbà tó talẹ̀ òòṣà yìí tán, tí wàhálà ńlá bẹ̀rẹ̀ sí jálu wàhálà ńlá lórí rẹ̀ o. Ọ̀rọ̀ yìí mà lékenkà tó sì làmìlaka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé lẹ́yìn ìgbà tí igun kan nínú ìdílé ńlá kan tí wọ́n lọ talẹ̀ ẹbí wọn, tí wọ́n sì mọ̀ wípé ilẹ̀ òòṣà ni wọ́n mà lọ ta. Ẹ mà tètè wá wo fọ́nrán yìí, kẹ́ ẹ wá wo bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan tó sì mú jáde wípé ẹni tó bá ti tarú ilẹ̀ yìí, irú nǹkan báyìí ló mà máa ṣẹlẹ̀ sí wọn. Àwọn irú nǹkan tí wọ́n sì sọ pé máa ṣẹlẹ̀ sí wọn, ìló mà ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Àní ẹ má jẹ́ dé tàn pẹ́nu, ẹ mà tún wá fìkàlẹ̀ sí kẹ́ ẹ tún wá wo fọ́nrán yìí látòkè délẹ̀. Ìgbà yẹn ni fọ́nrán yìí mà máa yé yín lẹ́kùnrẹ́rẹ́, tẹ́ ẹ sì mọ̀ wípé nǹkan mà ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde bẹ́ẹ̀.
Ẹ káalẹ́ màmá, ẹ̀yin lẹ wá ní Ìjẹta.
Níjẹta. Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ sọ̀rọ̀ nípa ìyàwó Ẹ̀gbọ́n yín.
ẹ̀gbọ́n mi. Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ ní wọ́n ta ilé ẹ̀gbọ́n yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ta ilé àbúrò ẹ̀gbọ́n yín náà tóun náà tí wọ́n ti ṣaláìsí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ẹ̀gbọ́n yín ẹ tún ń wá.
A tún ń wá.
Tẹ́ ẹ rí mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ̀sùn kàn wọ́n.
Mo fẹ̀sùn kàn wọ́n, gba mọ́kàn lápá wọn ò rí wọn, wọn ọ̀rẹ́ nìkan kan àtọmọ àtìyá. Mo wá lọ jí wọ́n tán, wọ́n wè wọ́n ṣe gbogbo ẹ̀, mo lọ dà nígbà bá dìjà Oríyọmí ẹ̀wà palẹ̀ wà mọ́ ní àárín. Wọ́n ní ẹ mọ̀ wulẹ̀ jẹ́ ọ̀dọ́ àbámọ́ tí ìjẹ́ wá palẹ̀ yín mọ́. Fúnra mi ní lọ bí mo ṣe wá níjọ́ tí mo wá nù. Níjọ́ mo wá, a sì sọ̀rọ̀ ilé àkúrú gbọ́rọ̀ lẹ́nu wa àròjọ, wọ́n bá ní àpadà wá. Pípadà wá tá a wá padà wá, wọ́n wá pè wá wọlé bárábìnrin tí ní ilẹ̀ sùn òun ò lè dúró, kò sì sá lẹ́yìn wa ni. Mo tún wá ìpadà wá ní omi. Àtún wá bí wọ́n tún wá bá ń bí wọ́n léèrè pé ń bo la bọ́rọ̀ ọmọdé o. Ó lóun lọ ṣọ́ọ̀ṣì tó ní òun ọ̀bọ̀rọ̀ ọmọdé bì kankan o. Ọ̀bọ̀rọ̀ ọmọdé bì kankan. Àdà kò burú. Á wà ó wá gbọ́ ilé tẹ ibi tẹ ẹ tà yìí. Tó bá ṣe pé ò pè mí, ìní jẹ́ ọ̀tá o. Ọmọ tán bí tó ọ̀tà yìí o. Ilẹ̀ oríta apẹ̀rin, ilé oríta apẹ̀rin ilẹ̀ tà tẹ́ fi wá kọ́ yìí. Àwọn méjèèjì wọ́n sì ní wọ́n sì pín méjì, bọ̀dá mi sì ti bá ń sọ̀rọ̀. Owó pẹ́ńsàn tí wọ́n sì máa ń gbà tẹ́ ẹ máa gbà ní sọ́jà. Bọ̀dá mi gbà, wọ́n sì mú mi débi tí wọ́n ti ra lè éka kan. Wọ́n náà ti fi ra lẹ̀, wọ́n gbin 100 ọ̀pẹ ẹbẹ̀. Ẹ sì ta ẹ ta mọ́tò, ìyìn sì bí ọ́ léèrè. Ogún ọkọ rẹ ni, ìwọ orogún rẹ lẹ́jọ́ nìyún. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ wá tà yìí tó o fi lọ ẹnì kankan tó o fi tàkéèsè ilé ọkọ rẹ, ilé àbúrò ọkọ rẹ tí wọ́n bí ilé ọkọ rẹ lónìí. Èmi sì lọ́mọ ìyá wọn, ẹ̀gbọ́n náà méjèèjì sì jẹ́ fún mi. Ẹ mọ̀ pé ní ìyáálé ni ìyàwó ẹ̀gbọ́n mi kejì jẹ́, òun náà wá bá mi pé àǹtí sẹ́ẹ̀ ti talẹ̀ ọmọ ìyá yín ni. Mo ní bá alágbàǹwájú. Nígbà tí alágbàǹwájú bá gbà wájú wa bá ti ta ilẹ̀, ó gbọ́dọ̀ pè mí. Bọ̀dá mi.
Ṣàlàyé fún mi, ó lóun kọ́lé kan lọ lóríta apẹ̀rẹ̀. Mo ní hò, 1991 ló ti ta ilé yẹn, tó fi ta ilé yẹn kò wí fún mi.
Ìyẹn ti oríta pẹ̀rin.
Bẹ́ẹ̀ ni, Saheed tí wọ́n ní à ń wáyé ń lọ sáyìn fún bàbá rẹ̀, ìwé rẹ̀ ń bẹ tí wọn kò lẹ́bọ̀rọ̀ bá dé wálé à èyí ń bá wọn. Ṣé ẹ wá rí ti mọ́tò tí wọ́n ń wí fúnra onímọ́tò lọ́ta mọ́tò rẹ̀ kó tó kú, ẹlẹ́rìí ń bẹ tọ́ba tà á, èyí ń bá wọn kò dín méjì.
Bẹ́ẹ̀ni.
Ìkẹta, wọ́n ní ilẹ̀ iwájú ilé tí mo tà, èmi lọkọ mi fún, ìwé ẹ̀rí ń bẹ ńlẹ̀.
Ó sì ṣèwé fún yín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ó ń bẹ ńlẹ̀. Ṣó ti yé yín? Báàrin yẹn ṣe jẹ́ nìyẹn. Ṣé ẹ wá rí gbogbo atátó ìyọ́dún tí wọ́n fi ń kún ti Saheed? Ọdún kẹsàn-án tí bàbá ẹ̀ ti kú rèé. Ọmọ márùn-ún ni ìyàwó ẹ̀ tó wà ń bẹ.
Ìyẹn ìyálé.
Kẹ̀hìn kí n tó débẹ̀ bí méjì ti kú ń bẹ̀ kí n tó dé, ó dẹ̀ kú mẹ́ta. Nínú àwọn mẹ́ta yẹn, méjì tún kú ń bẹ̀, ọkẹ́ ọ̀kan. Èmi kọ́ ọmọ mẹ́rin dọ́dọ̀ wọn, mẹ́ta kú ń bẹ̀, ó kù kan.
Ṣé ẹ̀ ń fara gbọ́ gbogbo tí mo wí?
Saheed nìkan ló kùnú ọmọ márùn yẹn?
Bẹ́ẹ̀ ni.
Saheed tó wá tó jẹ́ òun nìkan iná là tó wá rí mọ́ yìí.
Ńgbà bàbá ẹ̀ kú, àkẹ́sì 2016 ni bàbá ẹ̀ ti kú. October 26 ìní ó pé ọdún 9 tí bàbá ẹ̀ wọlé sùn. Ńgbà bàbá ẹ̀ dẹ́ kú, ọjọ́ náà làwọn àbúrò ẹ̀ pè ó lóun bọ̀ báyìí, ó ní ká máa bá rí àníyàn lọ. Ńgbà tó dijọ́ kejì, torí bàbá ní ká má gbé òun sí mọ́ṣúárì, ó ní bóun bá ti kú nìkan sì kú òun. Ńgbà dẹ́ dijọ́ kejì tá a tún fẹ́ sì kú, àwọn àbúrò ẹ̀ tún pè ó lóun bò ní ká máa lọ títí tá a fi sòkú. Àwọn àbúrò ẹ̀ méjèèjì náà sì kú. Fọ́tò ẹ̀ ń bẹ tá a yà, ó ń bẹ lọ́wọ́ mi. Ààrẹ nìkan kan ààrẹ.
Saheed ò wá ń jọ náà?
Ọ̀wá, ìyá rẹ̀ ọ̀wá, wọ́n ní ìyá ẹ̀ ránṣẹ́ wá, ìyẹn ò kàn mí. Àríyá àrọ́mọ tá a fi sìnkú ṣó ti yé e. Ń gbọ́ sì di pa sìnkú tán, àwọn fámìlì náà ni wọ́n ṣe mítìn, wọn ò pè mí síbẹ̀. Wọ́n ní jọ́ 8 làwọn ó ṣe. Mo sì sọ fáwọn ọmọ tèmi pé Ọlọ́run ó bò mí láṣìírí, torí gbogbo ọjọ́ ayé bàbá ń gbọ́ gba gratuity tí wọ́n ń sunkún rẹ̀, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, àìsàn la fi wò ó. Ní iye oṣù tí mo ṣe ní UCH, gbogbo ìwé rẹ̀ ń bẹ, ó wà lọ́wọ́ mi. Ṣé ti yé yín? Àrí Saheed, àrí ìyá rẹ̀. Ilẹ̀ ibi tí wọ́n ní mọ́tà tí wọ́n wá ń béèrè rẹ̀, èmi ni ọkọ mi fún. Ìwé ń bẹ iwájú ilé.
Ilẹ̀ tí Iwájú.
Bẹ́ẹ̀ ni, torí plọ́ọ̀tì kan lára ó dẹ̀ kọ́ half, ó ní half tó kù, ní tóun bá gba gratuity òun, ó lóun máa kọ́. Àìsàn ò sì jẹ́ ọkọ títí tó fi kú. Ó sì ti ṣèwé lẹ̀ pé iwájú ilé yẹn o, èmi àti mi àwọn ọmọ mi mo ní.
Ìwé òun sì wà lọ́wọ́ yín?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀sìn bàbá, bò lẹ́yìn ṣe jẹ́? Ẹ̀wọ̀n kọ̀fẹ́ mọ̀ ní bò lẹ́yìn ṣe jẹ́.
Èmi ni àbúrò ọkọ wọn.
Àbúrò lẹ, bò lẹ́yìn jẹ́ sí màmá?
Ah, Àǹtí mi ni wọn, èkejì mi ni.
Bí ilé mi.
Ó ti dà báwọn. Ẹ kalẹ́.
Ẹ kálẹ́ sá o.
Yes ma, orúkọ yín mà?
Èmi ni Rísíkátù Fáwọlé, ṣe bó ti mọ.
Ṣe bó o ti mọ. Ẹ̀yin náà sọ, ṣẹ́yìn náà sọ.
Kí n lọ bí Arúkà, yóò ní òun àti Arúkà làwọn jọ mú ọmọ lọ sí Èkó. So tí n bá wá lọ eléyìí, ọba ni mo wá dá oògùn ọ̀lẹ́ wípé ń wà máa sọ fún bàbá ọmọ wípé ṣé kí n má wulẹ̀ wá bí mọ́ ni, àbí tí n bá wá wá bí, ṣé ń wọ̀n lẹ́tọ̀ọ́ láti lè wá sí ibí ni kí n wá béèrè ọmọ mi, àbí báwo? Kì í sì sọ ọmọ kan ni mo bí fún un. Ìgbà tó dé náà ni gbogbo inú ilé dàrú.
Ṣùgbọ́n wọ́n ní káwọn ó tó dé ní ọmọ méjì ló ti jáde láyé.
Èyí ò ti pẹ́ tẹ́.
Ìgbà tí àwọn tún dé, méjì míì tún jáde, àwọn kó mẹ́ta wá, méjì méjì.
Kò sí ń tọ́ka wa pẹ̀lú mẹ́ta. Ilé ọkọ tèmi ní ilé ọkọ tèmi, òun lọ́ wá bá wa ń bẹ̀. So àtìgbà tó sì ti dé.
Ṣé bẹ́ẹ̀ lọ wà tí mi dé?
Kò sí ń tọ́kàn. O ti sọ̀rọ̀ tiẹ̀, mi ò já ọ, mi ò já ọ ńgbà tó ń sọ̀rọ̀ tiẹ̀. So ti yé ọ, ìgbà tó dé, inú ilé dàrú. Tí n bá sì dé báyìí, ọkọ ọmọ bá mi jà. Ọkọ náà ni ó wá bá mi wípé kí n wá o, ṣé n ò ní máa wá wo àwọn ọmọ ni? Bí n bá sì wà, ìjà ni ọmọ bá mi jà. Ọkọ náà máa wò, màá ní ṣe bí wọ́n ló ní kí n wá, àbí wọ́n kò ní kí n wá? Ọkọ bá ní lè sọ nǹkan kan mọ́ ní ìtọ́jókòó ọba, ìyàwó ọba máa sọ pé mo wá dóògùn lẹ́yìn. Bí mi sì rọra yá fi àárín lẹ́nu. Bàbá ọkọ mi ò sì tí ì kún gbà náà. Bàbá ọkọ mi máa lọ, mo sì ń lọ. Bí n bá débẹ̀, ọkọ ò ní wí nǹkan kan mọ́ títí títí títí. Èmi báyìí fi àárín lẹ́gbẹ̀ẹ́ pé ariwo ní ọmọ palẹ̀ mi lórí, ìjà ní ọmọ bá mi.
Gbogbo ìgbà yẹn?
Ní gbogbo ìgbà yẹn.
Saheed ńkọ́ ńgbà?
Wà nílé.
Ó sì wà nílé ńgbà náà.
Wọ́n wà nílé. Àjà ní ọmọ bá mi jà, ariwo ní ọmọ bá mi pa pé kí ni ọkọ mi sọ wípé kí n wá ṣe ń bì. Ó tún sọ níjó ní gan tá a lọ bẹ̀ tí gbogbo àwọn àbúrò ọkọ mi yìí gan nígbà tọ́rọ̀ ìtọ́ ṣẹlẹ̀ tí wọ́n wá pè mí wípé kí n wá o. Nígbà tí gbogbo wa dé bẹ̀, lọ́ba ní kí lèmi wá ṣe? Mo ní tí mo wá ṣe ń lé ọkọ mi, tí mo wá ṣe ń bì. Lọ́ba ní tí ẹ bá ṣe àwọn ìyá ọkọ rẹ tí ọ tẹ̀lé wá, ò lè wá bì, ò lè wá bí mọ́ o, torí bí iye ìṣẹ̀lẹ̀ ọkọ rẹ. Mo ní sangbá lẹ́nu rẹ wípé ilé ọkọ tèmi ni, ìwọ lọ́ọ̀yà jáde nù ilé. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn.
Màmá, àtìgbà wo lẹ́yìn ti rí Saheed kẹ́yìn?
Ọkọ rẹ̀ tó kú náà ni.
Ó dọdún kelòó báyìí?
Ọdún kẹsàn-án.
Kó tó kọ́kọ́ wọn tó kú lẹ́ẹ̀ tí rí Saheed mọ́. Ẹ kọ́kọ́ kí ọkọ bàbá Saheed ó tó kú yẹn, ó ti tọ́dún mélòó tẹ́ẹ̀ tí rí Saheed?
Ọdún kejì síra wọn náà.
Síra wọn, ìyẹn ni pé báyìí yóò ti di ọdún 11 báyìí tẹ́ẹ̀ tí rí Saheed mọ́.
Ó di lé lọ́dún 10.
Ìgbà tí ẹ̀ ń lọ bá bàbá Saheed tó ní kẹ́ ẹ lọ rèé bí ìyá yìí Kó tó kú ẹ wípé torí àwọn jọ mú Saheed lọ Èkó ni, ṣé ẹ lọ bí wọ́n ni?
Kó tó kú lè. Bí n bá bí kò ní dá mi lóhùn, yóò mọ̀ mọ́ mi lójú ni, òun ló jókòó yìí.
Àwọn ẹbí ò sì gbọ́ sí i.
Nígbà tí ọ̀sẹ̀ bí ń bẹ̀.
Ẹ bóyá ẹ mọ̀ ẹ lọ fẹjọ́ sùn àwọn ẹbí.
Bàbá ọkọ mi mo fẹjọ́ sùn. Bàbá ọkọ mi mọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí. Ó dùn mí tó yẹ pé wọ́n ti kú, kọ́lọ́run ó forí jì wọ́n. Gbogbo nǹkan tí ń lọ ní gbogbo àwọn àbúrò ọkọ mi ní á mọ̀ sí, bàbá ọkọ mi náà mọ̀ sí. Kò sẹ́ni tí ó mọ̀ sí nínú ilé wọn wípé obìnrin yìí kì í fẹ́ rí ẹnì kankan, kì í fẹ́ rí àwọn àbúrò ọkọ rẹ̀ gan, kì í ṣèmi nìkan, kì í fẹ́ rí anybody àfọ̀hún àtọkọ ẹnìkan.
Ó dáa. Ní tiyín báyìí, ọ̀rọ̀ Saheed lẹ́yìn lọ́kàn yín.
Ńlẹ̀ mi bá ẹ bá ń bẹ̀ kọ́ bá ń wọ́ ọmọ mi ni.
Ah, ọmọ àti ọdún 11.
Àyọ̀ wà náà ni. Yọ̀ wà ni, yọ̀ wà ni o.
Màmá, ẹ̀yin náà ẹ dìde ná. Màmá, bó lẹ́yìn ṣe jẹ́ sẹ́yìn ni àbúrò ọkọ, ẹ̀yin lọ́mọ bàbá tí wọ́n ta ilẹ̀? Ok.
Sọlá níbi kárí.
Sallallahu alayhi wa sallam. Ẹ kalẹ́ bàbá. Ẹ gbẹnu sí i ni òun lẹ gbẹnu sí, ẹ sọ̀rọ̀ sókè tí gbogbo ayé ó gbọ́ yín.
Iléeṣẹ́ orí yọmí kò ní bàjẹ́ o.
Àmín.
Kò ní bàjẹ́, yóò mọ lo òkè ni o.
Àmín.
Bí ṣe ń tún ti gbogbo ọmọ aráyé ṣe, nǹkan rí ò ní bàjẹ́ o.
Àmín.
Èmi ní Kàfárù ọmọ ṣe bó ti mọ. Kàndé mi ni.
Táyé lẹ́yìn.
Táyé lè mi. Àǹtí wa lọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bíjì ló náà tí wọ́n bí alẹ́. Ọ̀rọ̀ yìí sẹ́ẹ̀rẹ́ ètò sojú tí sẹ́ẹ̀gbẹ́ ètí ẹ̀ ń sọ, èyí tèmi ọ̀ sọ yàtọ̀ sí tiẹ̀.
Ẹ̀jẹ̀ á gbọ́.
Àwọn bọ̀dá mi méjèèjì sọ́jà ni wọ́n.
Ìyẹn bàbá Saheed.
Bàbá Saheed Ẹjọ́ Fáwọlé àti Sàkà Fáwọlé sọ́jà ni wọ́n.
àti
Èmi ń tẹran. Nígbà tí àwọn méjèèjì, gbogbo ohun tá à ń sọ yìí, obìnrin yìí kèétí ìlàlà wípé ó tiẹ̀ lè mọ̀ pé wọ́n fẹ́ wọn, torí wípé.
Obìnrin wo?
Ìyá tó jókòó yìí.
Ìyá ọlọ́gẹ̀dẹ̀.
Sàkà Fáwọlé kú ní ìsìn ọdún yìí ló pé 52. Nígbà tí ó wá kú, àwọn méjèèjì wọ́n jọra lé oríta péré. Nígbà tí wọ́n wá fẹ́ gbalẹ̀ wọn, wọ́n wá ké sí mi lẹ́kọ̀ọ́. Nínú àwọn ọ̀rẹ́ mi náà tá a jọ lọ ń bẹ́ ń bá dẹ̀ nísìn, Alhaji tàbí èjìgbà ló mẹ́mẹ́ wa kà máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní màmá wa kèkùngbà náà pé bó ló ṣe jẹ́. Ọdún yìí ló pé 42 tí màmá wa kú. Àti mọ̀ pé a pàdé obìnrin. Bàbá wa wá látẹ̀kọ̀, mo lọ kó àwọn èèyàn lọ́rọ̀ yàn. Ọsibítù kan bẹ lórí ìta péré, wọ́n ń pè ní Tolúlọpẹ́. Èmi àtòǹtọ̀hún ìjà wa dé. Bàrásìdí ilé dájọ́ fún tó ń bá dẹ́kú, wọ́n jọ kólé tira wọn, àwọn jọ gbalẹ̀ ní ohun tí kọ́ tiẹ̀ ńgbà náà ní èèyàn wá jáde, wọ́n ní sẹ́yìn mọ̀ pé ní òní lè ti kú. Àwọn tí wọ́n talẹ̀ ní wọ́n ṣe jìbìtì o. Ilẹ̀ ọsibítù Tolúlọpẹ́ ó kù nínú ilẹ̀ tíá tiwa náà tó kù ń bẹ̀ wọ́n ní afaramọ́. Ń bá padà lẹ́kọ̀ọ́, ń gbà ń dẹ́kọ̀ọ́, mò ń gbé Sàjà Street number 8 lọ́dún náà. Mo bá sọ fẹ́ni tá a jọ, mo sọ fẹ́ni tá a jọ ń gbélé, mo lọ́lọ́ bá mi ṣe plantation lé njọ́ mẹ́rin. Àwàdà ló pè nígbà òdìjọ́ kejì. Àtẹ̀kọ́ ni tí mo ti mú bíríkìlà wá ibi ilé oríta apẹ̀rin tí wọ́n lọ tà. Sọ̀rọ̀ mi yé yín, ṣùgbọ́n kọ́ máa yọ ọmọ bàjẹ́ nígbà wọ́n tà wọn ò sọ fún mi.
Ìyẹn ẹ̀gbọ́n yín.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi tọ́jọ́ kọ tiẹ̀. Nígbà wáyé wọ́n wá pè mí, wọ́n ní àwọn àtìyá arúkà wọ́n ti sọ wípé kò sẹ́ni tó lè kọ́lé sórí ilẹ̀ mọ́ o, ẹni àwọn fi ta o. Mo ní òburú. Nígbà tí mo wá ní òburú, mo wá wádìí ọmọ obìnrin tọ́jà kò bí rẹ̀, èmi máa ti fi ní wọ́n ti ṣoògùn bẹ́ẹ̀. Àsọmọ obìnrin tó kú Súnmẹ́là, Ó ti wà lọ́dọ̀ mi lẹ́kọ̀ọ́ rí, àti bẹ́ẹ̀ wọ́n lọ sí sí. Èmi ọgbọ́n kankan nígbà ọ̀gbọ́n yá àwọn èmi gan gẹ́gẹ́ bí ọkọ̀ iléeṣẹ́ tá a wá ìporí yọmí, òkìkí ti kàn pé mo lọ́wọ́ ń gbé gbogbo tí ń ṣẹlẹ̀ lélẹ́ bá pè mí láti ilẹ̀ Haúsá pé ilé oríta péré.
Ìyẹn ọmọ tí wọ́n jẹ́ Sàká àbí?
Ọmọ àbúrò tí yóò ọkọ̀ ilé ìtọ́ni ẹ́.
Ọmọ Sàká.
Ẹ mo ní ilé oríta péré ìmọ̀ nǹkan kan pẹ́ sẹ́yìn pé tí wọ́n bá ti rí sẹ́yìn ń ṣe dáadáa tí wọn ò bá mọ̀ díẹ̀, Ọlọ́run kọ́ lé fẹ́mi náà, ọmọ mi kọ́, ṣékù èmi náà kọ́. Mo ní ìmọ̀ nǹkan kan, mo bá pé àbúrò mi kan, mo ní ọ lóríta péré, ọmọ náà ti ṣaláìsí ní ìsìn. Nígbà mo ní ọ wá lọ lọ́wọ́ fún mi lábọ̀ pé láńlọ́ọ̀dù sọ wípé ẹni tí ń kọ́lé ẹlẹ́ran ni, ṣùgbọ́n kí n wá bá ń ṣe mítìnì, ṣùgbọ́n kí n mú dọ́kúmẹ́ǹtì wá. Ǹdí o ti àárẹ̀ mi dẹnu ọkọ tí wọ́n sì ní ó ju bàbá eléyìí lọ, ọ̀dọ̀ wọn ní gbogbo òwe dọ́kúmẹ́ǹtì wà.
Ìyẹn Dẹ̀jọ́.
Ẹ́ ń bá súdà mọ́. Nígbà wá díjọ́ kan, mo wá lọ wákàjáyé, wọ́n fẹ́ sọdún iléyà, mo lọ bẹ̀, mo wá lọ bẹ̀ níjọ́ kan Sátidé, mo wá fẹ́ máa lọ ní bọ̀dá mi wá ní nǹkan fẹ́ sọ fún mi yìí o, ilẹ̀ iwájú àwọn yìí o, wọ́n fẹ́ ta o, ṣùgbọ́n kí n mú owó díẹ̀ wá gẹ́gẹ́ bí n tó ti ṣẹlẹ̀ kọ̀ọ̀kan sáwọn dèrò ọ̀run lónìí. Ah, mo bá tọ́ bá pò owó ti ń bẹ lọ́wọ́ mi, mo bá kó fún wọn níjọ́ sẹ́ni sẹ́yìn ní tó tún sílẹ̀ tí mo débi àti ṣe fàájì, mo bẹ́ẹ̀ lọ yẹn wọn ni àhà èyí ti jẹ́. Mo bá padà wá bá wọn, olówó tí mo kó fún yín jẹta, wọ́n ní kí ló dé? Mo ní mo rà lè mọ̀. Wọ́n lè ti jẹ́. Mo ní àwọn ọmọ mi ti ń bẹ lẹ́kọ̀ọ́, tọrọ mi kejì mi náà ń bẹ lọ́dọ̀ mi, ọmọ tèmi náà ń bẹ lọ́dọ̀ ọ ń bẹ lọ́dọ̀ mi, ẹran làjọ ń ta, méjèèjì náà wọ́n ti kọ́lé. Mo láàrọ̀ owó tajà, ẹ bá ń kówó wọn ni n bá gbowó. Mi wàá sọ kankan fún ọmọ tèmi náà fi ń bá ilé lọ. Njẹ́ èmi náà wá kọ́délé mi ni mo pè wọ́n, àwọn méjèèjì sì wà.
Wọ́n ti fẹ́ yà yín gbà náà.
Àwọn ti fẹ́ ń gbà náà, ọpẹ́ kọ́lọ́hún tó pọ́kàn mi náà wọ́n wá kí mi mọ́ lọ́jọ́ kejì. Ṣé ẹ rí ìyá yìí, tí n bá parọ́ mo fòkè Ìbàdàn búra. Ah, ìyá yìí tó dìlé wá sí tá a gbọdọ̀ wí kò.
Ìyá wo?
Ìyá tó jókòó.
Ìyá tó jókòó yìí.
Ṣé ẹ rí nígbà ìyá rẹ̀ wá kọlu bọ̀dá mi nígbà náà ń ètè ìkọlù wọn wá ní ẹ wà lórí ìta mẹ́fà. Mo bá kú ọ̀lẹ́kọ̀ọ́, mo bá gbàbẹ̀ lọ, mo wá àǹtí àti Èkó wá sí oríta mẹ́fà. Ṣé ẹ rí onídàá kan tí ń do oríta mẹ́fà, nbà mọ́ bí wọ́n gbé lọ. Ah, irú kíni kò sí ìsìnkú nígbà ìgbẹ́. Ah, ngbà wọn mo bá lọ sí mi. Ṣé ìgbọ́rọ̀ mi nígbà wá yá láwọn àmọ́ gbúrò bọ̀dá mi tí èèpa wákàtí 5 jẹ àṣìṣọ́ọ̀ṣì níyà ìmú wọn lọ. Láti gbà náà wọn ò ti mójú ẹnìkan kan mọ́, lọ́pọlọ wọn ò ti pé mọ́. Sọ́wọ́ mi yẹ yí nígbà ọ̀rọ̀ á yá tara àwọn yá tán, mo wà lẹ́ẹ̀mí rẹ́ǹtì gbà náà, gbogbo bí mò ń gbé gbà náà, òun náà ọwọ́ á mú wọn lẹ́yìn wọn wá bá mi lẹ́kùn pọ́n wá dúpẹ́ tí n bá ń parọ́.
Ẹ náà ó yá, ẹ tẹ̀síwájú, ẹ bá a ṣe ẹgbẹ́ pépèpé.
Ẹ ẹ tí n bá tiẹ̀ ní máa sọ.
Ẹ lè ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, ẹ lè sọ tán.
Ẹ wá rí ńgbọ̀ wá yá torí pé ńgbà tí obìnrin kọ bọ̀dá mi lẹ̀, wọ́n ní àwọn ò ní ìyàwó mọ́.
Ẹ̀sùn ẹ̀sùn ẹ má
Abẹ wọn ni torí gbà wọ́n fẹ́ ilé ìlàrọ̀ ọjọ́, èmi àti bàbá mi lájọ lọ mú bá wọn ní láwáǹsì lọ́mọge. Nígbà wọ́n sì fẹ́ ìyá yìí náà, wọ́n sọ fún mi, wọ́n ní abá aróbìnrin kan lágbọ̀ngbọ̀n o, kí n wá wò ó. Nígbà sì dé bẹ́ẹ̀, mo lé lè dá mo lọ́nà dáadáa.
Ìyẹn ìyá yìí.
Nígbà wọn ṣàfẹ́ gbogbo ẹsẹ̀ kiri nínú kí n gé kúrú bẹ́sẹ̀ ní gé kúrú.
Ẹ ṣeun.
Nígbà ọ̀wá yá tí bọ̀ọ̀dà tó ṣaláìsì tí wọ́n tún pè mí, mo bá tún tèkú wá jọ́kẹjọ, mo wá sòkú bọ̀dá mi. Ǹjẹ́ àwọn láńlọ́ọ̀dù bẹ̀ wọ́n ní kó àwọn ọmọ méjì náà ló bí fún bọ̀dá mi, àwọn méjèèjì náà lóbìnrin.
Àwọn àǹtí mi.
Ṣàṣàlẹ̀ tí wọ́n tó ní ọmọ mi. Àbọ̀rọ̀ mi yé kọ̀ wá ká mọ̀ wá títí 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 di wípé wọ́n wà tún wà ń pè mí wípé èmi gan gẹ́gẹ́ bí ọkọ̀ yìí Oríyọmí, bí wọ́n ṣe pariwo mi lórí ìta pé pé mo tabẹ̀ ní wá ní ilẹ̀ bọ̀dá tó tún kùn wá kájà yé o, mo tún ti ta o, mo lé mi, mo wá tún rán àbúrò mi tí mo rán lọ oríta pé níjọ́sìn pé kọ́ wá. Nígbà wo dé bẹ́ẹ̀ bí ìyá ìbúra ẹ̀ ni kò yé mi lọ́ba ní ah bàbá òun ti dé bẹ́ẹ̀, wọn ò kọ́ nǹkan kan bẹ́ẹ̀, ó ní wọn kọ́, mo ní wọn kọ́ nǹkan kan, mo lè ti parí.
Náà mi ìbá tún pè mí pé àní àti kọ́ lébẹ̀ ó bí ibi ò lè dàrú eléyìí ṣe láì bàjẹ́ pé lọ́wọ́ rẹ nù tọ́kùn mo lé mi. Mo bá ní kí àǹtí mi ó wá bẹ̀ tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan gbọ́n débẹ̀ gbogbo ojú ìjà kò wọ́n. Nígbà wá yẹ mi náà wá ní kí n wá wá níjọ́ wá wọ́n lọ lọ ṣọ́ọ̀ṣì tó mú bọ̀dá mi lọ tí gbogbo òfin ṣe mọ́. Nígbà tí à ń bọ̀ nígbà òun gbọ́ gbogbo ohun tó ń sọ, mo ní ṣe mo sọ lẹ́yìn ni sílẹ̀kùn kí n wọlé ibi ọwọ́ àtàì àjẹdẹ ìjẹ́ kan mọ́, ṣùgbọ́n lẹ́yìn èmi ọmọ ṣe bó ti máa kéré mọ́ sí yàn jẹ ẹjọ́ ẹgbẹ́ mi tí ẹ̀kọ́ ṣe pé kínní mi ò mọ̀, mi ò tiẹ̀ mọ̀ pé yàn wá tọ̀rọ̀tọ̀ lọ́nà tí mi fẹ́ gbà làǹtìbá náà ti mú ẹjọ́ wá ìmúdà èmi ò ráàyè tó báyìí. Ìgbà ń pè mí lánàá gan ara ni mí torí mo ráàyè onílọ́jọ́ sẹ́ẹ̀ mi gan àtọ́lá kò jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ o bí wọ́n tún ṣe wá lọ ta ibẹ̀ nù. Ńgbà tí ẹ̀gbọ́n mi tó kọ́kọ́ ṣaláìsí, bàbá àwọn ọmọ yìí ọ̀fọ̀ ọmọ mẹ́ta lẹ̀, ọkùnrin sí náà mẹ́tẹ̀ẹ̀ta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì ń bẹ. Èmi bọ̀dá mi lájọ́ ń rán wọn léèwé àti ìmọ̀ pé ìrìnà kó obìnrin yìí ó lóde títí títí tí lẹ́lẹ́jẹ́ kò jẹ́ gẹ́gẹ́ bíi tèmi tí ẹ̀rọ gbọ́dọ̀ ẹ̀. Nígbà tí ń sọ pé ṣé wàá fẹ́ jogún, mo ní kí ni tọ́kọ ẹ wá kọ́lẹ̀ sọ̀rọ̀ wáyà lára mi ni.
Ẹ ṣeun bàbá.
Kò jẹ́ bó ṣe jẹ́ o.
Ẹ ṣeun màmá.
Bẹ́ẹ̀ ṣe wà ṣe bẹ́ẹ̀.
Yes, sir.
Ìwé ilé tẹ́ ẹ ta ń ṣó wà lọ́wọ́ yín?
Ó ń bẹ lọ́wọ́ mi.
Ṣó wà lọ́wọ́ yín báyìí?
Kò sí lọ́wọ́ mi.
Kò sí bẹ́ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Èyí tẹ́ ẹ ní ọkọ yín ó fún yín àbí?
Bá ń gbéwèé.
Ìyẹn ètò àáfù tó wà wájú ẹ̀ tí wọ́n fi kọ́lẹ̀.
Àkọọ́lẹ̀ bàbá. Ẹ bá ń gbéwèé.
Ẹ jẹ́ àwò, ẹ jẹ́ àwò, ẹ jẹ́ kí màmá máa wá. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wò wí ọwọ́ mi yìí. Ẹ̀hẹ́n, ṣé ẹ ti rí ìwé tí wọ́n ní bàbá kọ́lẹ̀ nu? Ẹ ra mà àkọsílẹ̀ bàbá òun rèé. Ẹ jẹ́ n kà ó, ẹ jẹ́ n kà ó. Yes, ẹ jẹ́ kọ́kọ́ sílé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan wípé ẹ fẹ́ ẹ lọ kó fún ẹ̀gbọ́n yín.
Àmọ́ wá padà wá gbà.
Wọ́n kọ́lẹ̀, wọ́n ní ọjọ́ yìí ni ẹ̀yin ní Gàfárì.
Bèmí ni.
Ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2006, wọ́n ní ọjọ́ yìí ni Gàfárì Fáwọlé fún mi ní 20,000. Ọjọ́ náà jẹ́ ọjọ́ Sunday. Owó tí ó fẹ́ fi ra ilẹ̀ àbí? Ìgbà tó di ọjọ́ 1 nínú oṣù keje ọdún 2006, bàbá wọn ní ọjọ́ yìí ni Gàfárì wá láti Èkó pé òun fẹ́ gba owó tí ó fẹ́ tí ó fi sí mi lọ́wọ́, 20,000, tí mo sì wàá sọ fún un pé kí ó padà wàá gbà á ní ọjọ́ kẹta ọ̀sẹ̀, ọjọ́ 4 oṣù keje ọdún 2006 láti wá gba owó náà. Bẹ́ẹ̀ ni àbí? Ṣé bó ṣe rí nu?
Bẹ́ẹ̀ tí kàwé tí mi ò kọ́.
A jẹ́ pé ogun tí bàbá bá kọ́ lẹ̀ báyìí nínú ìwé yìí, òdodo nìyẹn. Nígbà jẹ́ pé inú èyí tí ẹ̀yin sọ kó tó di pé a ti ẹ̀ kàwé rárá, Déédéé ìtẹ́ sọ náà ló wà ń bẹ̀ yìí.
Ẹ ti rí.
Now, Ọládẹ̀jọ Àdìó Fáwọlé, nọ́mbà 19B Edo Street, Wákàjáyé, ní ọjọ́ 2 oṣù keje ọdún 2006, èmi bí wọ́n ṣe kọ́ nu o, èmi Ọládẹ̀jọ Àdìó Fáwọlé kọ ìwé yìí ní òní tí í ṣe Sunday, ọjọ́ 2 oṣù keje ọdún 2006. Ilẹ̀ oko tí mo rà sí Jàgo, gbogbo oko náà jẹ́ ti Rúkàyátù. Ta ló ń jẹ́ Rúkà? Ọmọ yín àbí? Ó jẹ́ ti Rúkàyátù àti Ọláìtàn, Rúkàyátù Ọláìtàn àti ti Kíkẹ́lọmọ. Ta ló ń jẹ́ Kíkẹ́lọmọ? Ok, ẹ̀yin ni. Ọlámídé Fáwọlé, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Òun náà ni.
Ọlámídé Fáwọlé, tí àwọn méjèèjì jẹ́ ọmọ mi Ọládẹ̀jọ Àdìó Fáwọlé. Oko yìí kì í ṣe ti mọ̀lẹ́bí kankan o. Èmi pẹ̀lú ìyàwó mi tí ó bí àwọn ọmọ ni a jọ rà á.
Ìyẹn Rúkà tó bí àwọn ọmọ lájọ rà, ìyẹn Rúkàyà àti Kíkẹ́ lọ́mọ. Ilẹ̀ yìí kì í ṣe ti ẹ̀gbọ́n kankan o tàbí ti àbúrò o. Ohun tí ó bá wu Rúkà àti Kíkẹ́ àti ìyá wọn ni wọ́n lè fi ilẹ̀ oko yìí ṣe. Ṣọ́ọ̀pù tí mo kọ́ sí orí ilẹ̀ níbi tí mo kọ́ ilé sí ní Wákàjáyé, ṣọ́ọ̀pù tí mo kọ́ sí orí ilẹ̀ níbi tí mo kọ́ ilé sí ní Wákàjáyé tí ìyá Rúkàyà tù ní gbogbo rẹ̀. Ohun tí mo kọ́ yìí kò gbọ́dọ̀ yẹ̀. Ọládẹ̀jọ Àdìó Fáwọlé. Wọ́n sì sáyìn sísàlẹ̀. Wọ́n tún wá kọ, wọ́n tún wá tẹ̀síwájú. Kí ilé jẹ́ pínpín sí ọ̀nà mẹ́ta: Akeem, Sumaila, Rúkàyà pẹ̀lú Kíkẹ́lọmọ. Ẹnikẹ́ni kò gbọ́dọ̀ yí i padà. Èyí wọ́n kọ̀yún ní ọjọ́ 5 nínú oṣù keje ọdún 2006. Ta ni ń jẹ́ Akeem? Ẹ̀yin ni. Ta ni ń jẹ́ Sumaila?
Ó ti late.
Ọmọ màmá ni. Fine. Ilẹ̀ oko tó wà ní Jago, níbo ló wà? Tí ẹ ti ta, ẹ ti ta yún náà?
Bàbá ti ta kó tó kú. Ẹni tó bá rà rèé, àbúrò rẹ̀ náà ní fámìlì ni wọ́n mi ìmọ̀ gbà wọ́n rà.
Bàbá ti ta yún kó tó kú.
Bẹ́ẹ̀ ni, ìwé tó fi rà nìyẹn.
Ilẹ̀ oko tó wà ní.
Ó kù 150 tá a gbà lọ́wọ́ àbúrò rẹ̀ tó bá ta lọ́wọ́ kàmọ́.
Fine.
Àríkòtò kówó sí.
Ilé tí Wákàjáyé.
Bẹ́ẹ̀ ni, yàrá mẹ́rin ló wà ńbẹ̀.
Tí wọ́n sọ wípé ṣọ́ọ̀pù bẹ̀, wọ́n lé ṣọ́ọ̀pù yẹn kó jẹ́ ti ìyá Rúkàyà.
Ìní mọ́ta.
Ilé gangan kọ́?
Kò sí ilé, ilé ń bẹ tí mò ń gbénú ilé lẹ́yìn.
Ṣọ́ọ̀bù kọ́ ta o.
Torí pé ètí bàbá sọ ní ìsìn, ẹ máa gbọ́, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù ẹ.
Ṣọ́ọ̀bù ó ti wọ́n.
Ẹ tá máa gbọ́, ẹ ṣe sùúrù.
Ilẹ̀ ìlú tó
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, à ń bọ̀ wá.
Èmi náà ti lọ ṣọ́ọ̀bù
According to the Bible verse, we are not dealing with flesh and blood, but principalities and powers.
Nígbà tó ti mú ọ lọ ṣọ́ọ̀ṣì
Ó yá, ẹ ṣeun. Bàbá ẹlẹ́ran, bàbá ẹlẹ́ran, ẹ dúró, ẹ ṣe sùúrù. Mr Akimu, Mr Akimu, ẹ ṣe sùúrù. Ó yá, ẹ ṣe sùúrù.
Wọ́n lọ, wọ́n lọ máa lò.
Ó yá, màmá.
Gbogbo wàhálà tí mo ṣe lórí ta pé mo fi ká wàhálà tí mo ṣe fi ara lẹ̀ bẹ̀. Bẹ́bí kò tún mú ọ lọ ṣọ́ọ̀ṣì sórí wọ́n pẹ́ mọ́ ni wọ́n máa pé àwọn ọmọ wíníwíní ni wọ́n máa pé ilé lógún.
Mama Excuse me, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ dúró.
Wọ́n lọ mọ̀ lò.
Bàbá ẹlẹ́ran.
Ẹ dákun, ẹ bá mi.
Bàbá ẹlẹ́ran.
Ìtí ẹ
Bàbá ẹlẹ́ran.
Ìtí ẹ bẹ̀rẹ̀ rú ní ẹ bá mi bẹ́ẹ̀ o.
Ẹ ra sà.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́. Orúkọ yín sà?
Orúkọ tèmi ni Akeem Fáwọlé.
Akeem Fáwọlé, Akeem Fáwọlé, ẹ̀yin ni ọmọ bàbá Sàká?
Èmi ni ọmọ Sàkáríyà Fáwọlé.
Sàkáyà Fáwọlé, yes. Orúkọ yín gan wà nínú ìwé tí bàbá kọ. Ó yá, bó ló ṣe jẹ́, tàn mọ́lẹ̀ sí?
Mo kí gbogbo ọmọ Nàìjíríà o.
Ẹ bá ń gbẹ́nu sí kinní dáadáa.
Kí iléeṣẹ́ Àgídìgbò FM, iléeṣẹ́ yóò ní jóná.
Ẹ bá mi. Àmín.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀tọ́ ọmọnìyàn láti pẹ̀tù sí jà láàrin gbogbo àwọn tí wọ́n ń ṣe tí wọ́n ní awuyewuye. Ọlọ́run ò ní jẹ́ kí porogodo ayé olùfún yín jó ń bí.
Àmín o.
Ọpẹ́ ní fọlọ́run pé àǹfààní wà fún irú platform yìí, mo fẹ́ sọ yẹn Yorùbá, láti lè wá jẹ́ pé kí kálukú sọ tẹnu ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní Yorùbá lọ ní abẹ́ ìkọ̀kọ̀ tẹ́ pé kò ní hàn sí ìmọ́lẹ̀, ò ní tàn sí láéláé. Àkọ́kọ́, tí màá kọ́ ti fẹ́ mú ọ̀rọ̀ yìí sọ ni ìwé tẹ́ ẹ̀ka tán sìn.
Ẹ bá ń sọ̀rọ̀ sí kinní wájú. Bẹ́ẹ̀ni.
Ìwé yìí, I doubt the authenticity of that book.
Ṣé ẹ dá signature bàbá mọ̀?
If there is anybody that is close to Baba when he was alive, Should be.
It should be you. Ó yẹ ẹ wò, ẹ wò tó bá yẹ kí bàbá ló kọ.
He couldn't have written that forgery. Where is it? Ìmùnẹ́ni.
Ah, òun ni, òun mo kà yìí, òun mo kà báyìí. Ṣé tọ́ ní kẹ gbogbo ohun tí wọ́n kọ lélẹ̀? Àwọn bàbá ní ibi tán sáyẹ̀nsì ni.
Ìtọ́ sọ pé kẹ́ ẹ pín ilé nù.
Because kò sí any rationality nínú pé pẹ̀lú gbogbo tó ti ṣẹlẹ̀, kí wọ́n á sọ pé ilé kan ní ká pín fún àwọn ọmọkùnrin, kí wọ́n á ní kọ́ ọmọbìnrin ọmọ lọ múlẹ̀, kí wọ́n ní ọmọbìnrin ní kó mú wájú ta nílẹ̀ tí ẹsẹ̀ lẹ̀ tí wọ́n gan. Èèyàn gbọ́dọ̀ parọ́ mọ́kù ọ̀run níwájú Ọlọ́run àti ènìyàn. Mi ò béèrè lọ bàbá yẹn jọ tó pè mí, mo rò pé conscience ló wọ́n rí bàbá, torí gbogbo wọn talẹ̀ kan, wọn talẹ̀ kan, kì í pé mi ò gbọ́ ìgbà yẹn, ṣùgbọ́n mi ò béèrè. Wọ́n á pè mí jọ kan, wọ́n ní báyìí kásá o, pé ilé oríta péré, torí gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ lẹ́ẹ̀kan, èmi gan sọmọdé ń gbogbo náà. Bàbá ìbọn ṣe wí yẹn lórí àwọn náà wá mú bíríkìlà wá látẹ̀kọ́, torí ìyá àgbà tó sọ gbọ́ alẹ̀ ó sì wà láyé ńgbà náà. Lẹ́yìn ìgbà tí dáàdì wa ti kú tán 1973, it should be 76 or 77 there about ni bàbá yìí mú bíríkìlà wá láti Èkó.
Funfun ti ilé oríta pẹ̀rin.
Oríta Pẹ̀rin.
Tí wọ́n fẹ́ gbàbẹ̀.
Kódà níjọ́ náà, gẹ́gẹ́ bí àṣà Yorùbá, adáná lọ, wọ́n pẹran gan tó fi ṣe foundation níjọ́ náà lọ́hùn.
Èmi tí mo dáná nù.
I should be probably in primary five of primary, torí 78 ni mo ṣe ni mo jáde secondary school gbà náà láyé, mo jáde primary school, sorry.
1980 la bẹ̀rẹ̀ léwu.
So mo rántí fully well wípé bàbá náà mú bíríkìlà tó dáàdì tí wàá ti kú ọ̀rẹ́ nígbà náà. Bàbá dàwà lẹ́kọ̀ọ́, bàbá tí bàbá tọ́jọ́ kọ tiwọn tó jẹ́ gbọ́n dáàdì mi, Èkó làwọn wà gbà yẹn ní Military post ẹ, wọn ò sí ní Ìbàdàn gbà náà.
Bàbá Dẹ̀jọ́.
Ọ̀dọ̀ girama lèmi gbé gbà dáàdì wa ti kú, so mo wà nìbàdàn nígbà bàbá tí mọ̀mọ́ ránṣẹ́ sí wọn náà wá pẹ̀lú bíríkìlà lóòótọ́. Wọ́n sì kó gbọ́ àlọ́, wọn dáná sí gbogbo ẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ sẹ́wọ̀n gbà náà. Wọ́n sì kọ́lé yẹn débi window level at a point nígbò yá, wọ́n tún ṣe dé lintel.
Ẹ máa sọ̀rọ̀ náà.
Sometime 2000 or 2001, wọ́n ti kọ́lé sí Wákàjáyé tí ó wà ní contest nsìn. Bàbá ti kọ́lé síbẹ̀. Mo wálé bí iye ọdún náà jọ lọ́dún yẹn lọ́nà ni náà wọ́n á ṣàlàyé fún mi pé ilẹ̀ oríta Pẹ̀rin, torí wọn náà ti rí nǹkan mọ́ bẹ́ẹ̀, ilé ibẹ̀ ò ṣe kọ́ mọ́ o, làwọn fi tà á. Wọ́n làwọn tà á, làwọn fi wá ra ilẹ̀ síbẹ̀. Wọn ò sọ fún mi jù bá ń lọ. Wọ́n dé rọrùn lónìí, gbogbo alálọ́ bí tí wọ́n lọ, èyí gbọ́dọ̀ pọ́ mọ́pọ̀ ọ̀run. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo tí mo ṣàlàyé lẹ́hìn, kò sí rationality inú pé ẹnìyẹn ló tún wá kọrú eléyìí. Under what condition is it? At gun point àbí wọ́n wà under duress ni wọ́n fi wá máa kọ wípé ọmọ àwọn ọmọbìnrin tí ẹ bí alákọ̀ọ́kọ́ 1983 or 84, ẹlẹ́kejì 1986? Wo story tá à ń sọ yìí, ọ̀rọ̀ 1973 là ń sọ, tí property ti wà nílẹ̀ tí wọ́n ti lọ ta unlawfully without the knowledge of other members of the family, tí wọ́n wá sọ pé àwọn kọ́ àwọn ará ilẹ̀ míì síbò míì. Ṣé irú lẹ́nu wọ́n á sọ pé kán fún àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ bí later? On what, under what pretext? Ó ní mo fi ní mo doubt authenticity ìwé tí ẹ̀ka ń pé bàbá yẹn ò jẹ́ kó rú ẹ̀ lẹ̀. Ó tiẹ̀ tako làákàyè tẹ́ bá ń kà gan ìsànáyìn pé àwọn ọmọ kan kí wọ́n
Ó yẹ tábà á ka ẹ̀ níwọ̀n pé tó wà ń bẹ̀ nù.
Ẹ̀hẹ̀n, kí wọ́n pín lé tẹ́ bá pé bá ṣe ká yìí, mi ò rò pé ìwé, mi ò pé ìwé báyìí exist láyé rí. Ìmọ̀ bàbá ọba mi sọ wọlé eléyìí láyé nígbà tí wọ́n wà láyé pé àwọn kọ nǹkan kan. Ibo náà ti kọ eléyìí? Ta ló wà mẹ́gbà tí wọ́n ń kọ́? Àwọn wo ni witnesses to it? Tí ẹ̀ bá tẹ̀ fẹ́ kọ́ ọdún nǹkan báyìí, at least there should be witnesses to it. Ẹnìkan kàn lè jókòó sínú yàrá kọ́kọ́ léyìí, then àwọn tí wọ́n present tí wọ́n present ìwé yìí
Èwo lélẹ̀?
Ìwé oríta pinrin nìyẹn.
onígbèrè.
Àti tí wọ́n fi rà á àti tí wọ́n fi tà á, méjèèjì nìyẹn.
Oríta Pinrin. Ẹ̀hún tí wọ́n sọ pé Tinubu tí bàbá lọ, bàbá ló tà.
Ó nìyẹn.
Àwọn bàbá ló tà, wọ́n sọ bàbá ló tà.
Fúnra ẹ̀ Ọmọ tà.
Èmi ò sì wí nǹkan.
Ìwé tán fi tà á rè.
Ìwé tán fi rà á, ìwé tán fi tà á. Ìwé tán fi rà á yẹn.
Ìgbà tí wọ́n ta orílẹ̀ oríta Pẹ̀rin tán ni wọ́n lọ ra
Wákàjáyé.
Ẹ̀ẹ́n tó wá, ẹ máa wá gbọ́ ọ. Ta ló ń jẹ́ Ràúfù Ọládẹ̀jọ?
Bàbá tí ọkọ tí wọn tó jẹ́ gbọ́n daddy mi ló ń jẹ́ Ràúfù Ọládẹ̀jọ.
Bàbá náà ni.
Ta ló ń jẹ́ Sàká Ọlágòkè Fáwọlé?
Bàbá tèmi ní Sàká.
Bàbá tiẹ̀ onábílẹ̀.
Now, ìgbà a jẹ́ pé ìwé yìí, ìwé tí wọ́n fi ra abẹ yẹn,
Tí wọ́n fi ra oríta nígbà tán lọ ta ìwé kejì ni.
tí wọ́n fi ra oríta pé yẹn, Ìwé tí wọ́n fi ra oríta pé yẹn, ó sọ wípé Bàbá wọn àti ọkọ tiyín ni wọ́n jọ rà á.
Tí wọ́n mú mi lọ bẹ̀.
Lórí ta pé ìwé yìí ní tó sọ nìyẹn. Ṣùgbọ́n gbà tí ọkọ yín tó fẹ́ tà, àwọn nìkan ni wọ́n dá tà.
Kò sẹ́ni kankan.
Pílánì.
Ìyẹn túmọ̀ sí wípé àmọ́ ìyẹn túmọ̀ sí wípé ilé oríta pẹ̀rin tó yẹ yín àǹtí o, ìwé tí màmá kó wá náà ni o. Ó túmọ̀ sí wípé ilé oríta pẹ̀rin yẹn àjọ nini pẹ̀lú Sàká àti Dẹ̀jọ.
Ẹ̀gbọ́n ẹ̀.
Ìgbà tí wọ́n fẹ́ tà, ó yẹ káwọn méjì jọ tà á ni, ṣùgbọ́n àwọn nìkan ni wọ́n dá tà á. Wọ́n wá lọ fi ra ilẹ̀ sí Wákàjáyé. Tó bá wá ra nǹkan, gbogbo tó bá fowó yẹn rà, àjọ ni ni.
Mi ò mọ̀ ń pa ìyẹn torí tó fi tà á kò wí fún mi.
Ẹ màmá, ṣe ẹ ṣá ti ẹ̀yin náà ṣá ti rí lè.
Iná ló jẹ́ ń kó wa.
Ẹ ṣeun.
Ní tí mo bá lé nìyẹn.
Now, Tá bá wá wò dáadáa, tó bá jẹ́ pé bàbá fúnra ara wọn ni wọ́n dá ní ìhò Wákàjáyé, ẹ kí ni wọ́n fẹ́ pín Akeem sí? Ń gbèjẹ́ pé ogun wọn ni Tí wọ́n ti pín gbogbo àwọn ogún kan, wọ́n ní ṣọ́ọ̀pù bẹ́ẹ̀ o, kí ìyàwó àwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́lẹ̀ o, ṣọ́ọ̀pù wájú o, kí ìyàwó àwọn kó ní o, ilẹ̀ oko oníjàgo, àwọn ọmọ àwọn àtìyàwó kó ní, àmọ́ ilé táwọn kọ́, kákìmù wọn wá ní ń bẹ̀.
Aka èèyàn níjọba o.
Kí ló kan Akeem ní ogún wọn? Ìyẹn túmọ̀ sí pé ẹ̀rí ọkàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, wọ́n mọ̀ pé àwọn jọ ní ni wọ́n wá fẹ́ jàǹbá àjọ alájọbí ni wọ́n fi rántí Akeem.
Ẹ rí i pé mo sọ pé bí conscience, toríjọ́ yẹn, ah, mi ò béèrè ọ̀rọ̀, wọ́n kàn pè mí ní one on one, wọ́n sì ṣàlàyé fún mi pé kí n gbọ́ o, báyìí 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 o, pé ilẹ̀ dájú wa tó wà lórí ta pẹ̀lú àwọn ti tà á torí wọ́n náà rí nǹkan mọ́ bẹ́ẹ̀ o, àwọn kò bẹ́ẹ̀ mọ́ o.
Èwo lẹ wá tà? Ṣé àgbègbè ẹ̀ lè tà tán báyìí? Ilẹ̀ ṣọ́ọ̀pù.
Èwo nílẹ̀ ṣọ́ọ̀bù?
Ilẹ̀ ṣọ́ọ̀pù ń sì rèé.
Ilẹ̀ tiwa nìyẹn.
È Plọ́ọ̀tì kan náà ní gbogbo ilẹ̀ yẹn.
Plọ́ọ̀tì ojú plọ́ọ̀tì kan lọ.
Ẹ plọ́ọ̀tì kan.
Wájú ni wọ́n ń sọ.
Plọ́ọ̀tì kan tí ṣe bí owó ilẹ̀ oríta pinrin náà lọ́ fi ra gbogbo bẹ́ẹ̀ o.
Èmi ò mọ̀.
Plọ́ọ̀tì kan ni wọ́n fi ń sọ wípé ìgbà táwọn ti kọ́ bẹ̀ yẹn, tí wọ́n ti kọ́ ààfù sórí ẹ̀ yẹn, ààfù tó kù kí wọ́n fún ìyẹn tó kọ́ fún Akeem ọmọ Sàká. Ńgbọ́n mọ̀ pé yes, torí ta péré wọ́n jọ ní ni wọ́n wá pín ti wọ́n pín ti ìyànà church àbí Wákàjáyé yẹn, wọ́n pín sí half half. Àwọn ti kọ́ tí wọ́n ti kọ́ kan bẹ̀, half tó kù yẹn ni wọ́n ní.
Tó ní ní.
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tó wà nílẹ̀ yìí, tẹ́ni wọ́n kọ, tí wọ́n ní wọ́n kọ ìwé yìí, níbo lẹ́yìn wà, Mr. Akeem?
Mo ti wà nílé Haúsá gbà yẹn.
Ẹ wà nílẹ̀ Haúsá. Ìgbà wo ni bàbá bẹ̀rẹ̀ sí? Ìgbà wo ni òjòjò ń ṣoògùn bàbá táwọn ogun bàbá ò le? Ọdún wo nu, màmá?
2006 ni.
Náà ni ó rẹ̀ wọ́n díẹ̀ rí?
Tó bá.
Ló rẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀.
2006.
Bẹ́ẹ̀.
Ok, ṣé bàbá fúnra wọn ló kọ̀wé yìí àbí ẹnìkan wọ́n ń sọ, ẹnìkan bá wọn kọ?
Ẹ máa ṣí gbogbo ẹ̀ fúnra ẹ̀ lọ́kọ̀ọ́, mi ò mọ̀ gbà ọkọ̀. Ẹ máa ṣí, ẹ ṣí láti bẹ̀rẹ̀ ìwé àwọn kinní àmì gan ni, torí òun ni akọ̀wé ẹ̀ akápò wọn ń gbà náà. Ẹ ṣí láti ìbẹ̀rẹ̀, ẹ ṣí, ẹ rí. Òun lọ́kọ̀ nǹkan ẹ̀ nìkan.
Àwọn ni wọ́n kọ.
Ẹnìkan kan ọba kọ̀wé. Gbogbo ìwé ọ̀rọ̀ fámìlì wọn gan ń bẹ nú ìwé yẹn.
Ẹni tí mo ṣàkíyèsí ni o, ó sì lè mi bó jẹ́ mo fẹ́ wo ìgbà tí ẹ mọ̀ pé ṣé téèyàn bá ń dàgbà sí i àbò ń sòjòjò, bóyá ńgbà náà ó ṣeé ṣe kí, torí signature tí ó wà tí bàbá fi sign lọ́dún 1991 yìí sínú èyí tí wọ́n ta ilẹ̀ tí wọ́n tà ní oríta Apẹ̀rin, ó yàtọ̀ gédégédé sí èyí tí ó wà nínú ìwé yìí ni mo fi wá ń Wo time tí wọ́n sign àwọn ìwé yìí.
Sójòjò.
Èmi ọmọ gbà ọkọ o.
Bá ń wo signature yẹn náà.
Èmi ọmọ gbà náà o.
Ṣe é ti rí èyí tí wọ́n fi ta ilẹ̀ ní oríta Pẹ̀rin, òun lẹ́kọ̀ọ́kọ́ rí yẹn tí wọ́n kọ vendor sókè wọ́n, Mr Ọládẹ̀jọ Fáwọlé, signature wọn nìyẹn lókè. Purchaser Esther O Ọládẹ̀yìndé. Èyí tí wọ́n kọ ní ìsìn òun lélẹ́yìí. Mo fi wá wò pé ṣe é ti rí.
Èmi ọmọ gbà ọkọ.
Ṣé ti rí? I don't know that I can speak.
Èmi ọmọ gbà ọkọ o.
Ó jẹ́ sí pé tíyẹn bá ṣe ń dàgbà sí i, bí a signature kì í
Èmi ọmọ gbà ọkọ. Ẹ má Gbogbo bí ọkọ̀ kìíní sí náà ló ní signature ń bẹ pátápátá.
Kò kí ń sábà jọra wọn. Màmá pé gbogbo ẹ má jẹ́ ká tẹ̀ lọ́bẹ̀ yẹn, gbogbo ẹ̀kọ́ gbogbo, torí ìgbà tí wọ́n ní Gàfárì wá gbowó, wọn sáyìn síbẹ̀.
Ẹ bí àbúrò rẹ̀ tó
Ẹ wọn ọ̀rọ̀ ẹbí náà ni. Ẹ mọ̀ kí tọ́wọ́n bá sọ pé àwọn ò gbowó ńkọ́, ó yẹ kí Ẹ nínú mi sọ pé wọn sáyìn síbí báyìí tiẹ̀.
Ẹ tó gbé jáde, mo ti sọ.
Ẹ má wò.
Wọn sáyìn síbẹ̀.
Ṣe rí ìwé yẹn, tẹ ìwé yìí, ìwé tí this so called ìwé is couldn't have emanated from our uncle. He wouldn't write like this. Tone yẹn gan ṣe tone ẹ gẹ́gẹ́ mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní if there is anybody tó close mọ́ bàbá yìí, even àwọn ọmọ tó bínú wọn close tó wọn mọ́ wọn tó mi tone, tó bá fẹ́ sọ̀rọ̀, tone tó fi ń sọ̀rọ̀, mo mọ̀ bí sequence ìwé tí ẹ̀ka jáde hùn kì í ṣe bàbá ló kọ́.
Ìkankan tí wọ́n wrong ní bíbáyìí, mi rí dáadáa, ṣùgbọ́n wọ́n ṣáà ní í ṣe pẹ̀lú mọ́tò. Wọ́n wrong ẹ̀ ní bíbáyìí ni.
Kí wọ́n á ní wọ́n wrong tá a fẹ́ wrong ẹ̀.
Bí ó bá tún yá, gbogbo kinní kan tí a wà ó wò kinní kan, ilẹ̀ pẹ̀lú mọ́tò kinní kan rúkà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Ẹni ọba ra mọ́tò ń
Kò gbogbo tó.
Ìyẹn wọ́n ti wrong yẹn, àrí yẹn kà, àrí yẹn kà.
Tiẹ̀ sí pé kìíní.
Ìyẹn wọn sì sẹ́ni ọ̀rọ̀ mọ́tò sí contention, ọ̀rọ̀ mọ́tò sí contention. Mi ò gbọ́dọ̀ bọ̀dọ̀ wá rojọ́ mọ́tò ń bí.
Ẹ no, ó wà nínú tí wọ́n kọ ni mo fi.
Wọ́n rò ó.
Mọ́tò is
Lọ́jọ́ àti kú tá a ti débẹ̀, wọ́n ti sọ pé ó ti ta mọ́tò tó kú fún rẹ̀.
Ilẹ̀ Jàgó náà ṣẹ́ńjì ẹni tó bá rà á nìyẹn.
Then mo nínú story tó ń kọ sínú ìwé nípa ilẹ̀ Ìjàgbó tó ń kọ yẹn, torí gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan pé gbogbo àlá lọ bí tí bàbá ń lọ, a gbọ́dọ̀ kúrò mọ́ wọn. Mi ò béèrè lọ lẹ̀ Jàgbó, mi ṣé mo ti ẹ̀gbọ́n lẹ̀ Jàgbó ni?
Àní gbogbo èèyàn.
Wọ́n pè mí, wọ́n ní torí mi ò sí nílé, mo wá láti ilẹ̀ Haúsá ni. Wọ́n á ní torí mi ò sí nílé o.
Ẹ Ilẹ̀ Jàgó náà ni wọ́n sọ pé kí ó jẹ́ ti àwọn ọmọ àwọn.
Àwọn ọmọ àwọn gbogbo ẹ̀, ṣùgbọ́n wákàtí yẹn.
Ṣé
Àwọn ọmọ wọn yẹn.
Ti rúkà àti Wọn ti rúkà àti ti.
Kò sọmọ mi ń bò mí ni.
Akímù, wọ́n máa mú gbogbo èèyàn, ṣùgbọ́n wákàtí yẹn.
Ó ti ta nǹkan rẹ̀ wákàjáyé, wọ́n fi lé yín lẹ̀ fún yín.
Ẹ wákàtí yẹn.
Wọ́n kú òun bẹ́ẹ̀.
Ilé ṣé ilé lẹ́yìn bá wọn fà ní àbí?
Ilé ni à ń fà, gbogbo ẹ̀ ni à ń fà.
Ilẹ̀ tọ́ta.
Àwọn olóra lẹ̀ gan.
Wọ́n kú òun bẹ́ẹ̀.
Kọ́lé lórí ilẹ̀.
Àwọn olóra lẹ̀ sẹ́ẹ̀tì pé wọ́n tó ra lẹ̀ ni ó yẹ kó pè wọ́n ká mọ́ tó ra lẹ̀. Báwo lè ṣe ń ra lẹ̀ lọ́wọ́ obìnrin?
Ẹ fẹ́ sọ̀rọ̀ ni ẹnu àti ẹ̀ sọ̀rọ̀ àsọ̀rọ̀ lẹ́jàgó, àsọ̀rọ̀ lẹ́jàgó.
Gbogbo wa lájọ ní.
Ó ti dá.
Wákàtí gbogbo wa lájọ ní.
Wọ́n sọ fún mi pé ilẹ̀ Ìjàgbó yẹn gẹ́gẹ́ bọ́n ṣe pè mí jọ́nà ní àwọn ra lẹ̀
Wọ́n fi lé
Màmá.
síbẹ̀.
Sá.
Wọ́n làwọn jọ gẹ̀dẹ̀ síbẹ̀. Wọ́n ní làwọn kọ́dúkọ̀ ẹ̀ síbẹ̀ sọ fún mi jọ́ inú.
Ẹ jọ.
Wọ́n ní torí pé mi ò sí lára wọ́n ní káwọn mú mú orúkọ ẹ̀ lọ síbẹ̀.
Ẹ mọ tá a ṣe. Èwo ti bo?
Ẹ jà, ẹ dákun.
Ilẹ̀ Ìjàgbó tẹ̀ ń sọ.
Ṣé ẹ rí ti Jàgó yẹn?
Kò sí. Ẹ bàbá tí wọ́n ti wọ́n ti lè fi ta
Ẹnu ara wọn sọ fún
Rárá o, Ẹ ṣe sùúrù o, àgbàgbé ti Jàgó o.
fún ẹ.
Àní ẹgbà sẹ́ẹ̀tì wákàtí.
Ṣéǹjì ń bẹ lọ́wọ́ Kàmọ́, 150 wà lọ́wọ́ Kàmọ́, ó ní ẹ gbà bàbá ìwé ti Kàmọ́.
Ìyẹn ò ṣe issue.
Èmi Kàmọ́rù Fákínni fún bàbá ní bàbá Dẹ̀jọ ní ₦300,000 nínú owó ilẹ̀ tí ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ẹ o. Ó ti dáa. Á kú òun bẹ́ẹ̀.
Ilé wọn kó lórí ilẹ̀ àtàlẹ́ wa.
Ilẹ̀ ti Jàgo, ta ló ń jẹ́ Kàmọ́rù?
Ẹni tó bá wọn rà á ni ọmọ ẹ̀gbọ́n wọn ni.
Ok, ó dà òun ó sì kù 150 tí ó fún wọn.
Tí ó san, bẹ́ẹ̀ ni.
Issue
Ìyẹn ní 2010 ló ta yà.
Bẹ́ẹ̀ ni.
Màmá, ìgbà tí Ẹ fẹ́ ta ibi tẹ́ ẹ ta o?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé tẹ́ ẹ fi kárí àwọn kọ̀ọ̀kan? Torí pé kò sí ọmọ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni.
Kódà kí ìyá màmá kó má wà ní ọ̀dẹ bàbá, ṣùgbọ́n tó bímọ, bàbá òkú ṣùgbà kan sọ fún yín pé àwọn kọ̀ ìyá yìí àtọmọtọmọ.
Ebe mi mọ báwọn ọmọ ń bẹ.
Àwọn ọmọ yẹn sì wà lọ́dọ̀ bàbá.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tí ẹ fi kárí àwọn ẹbí kẹ́ ẹ tó di pé ẹ dáta lẹ̀ yẹn?
Yóò dáa fún yín. Wọ́n ní ìsúnkù sí ní ìṣètè gángan. Ṣé ẹ mọ̀ pé ńgbà wọ́n ti ṣẹjọ́ mẹ́jọ bàbá tán, mo ṣẹ̀rí wọn ní oṣù kẹfà ọdún yìí ni, láti 2016, ọdún kẹsàn-án rè mi rẹ̀ nìkan kan. Ńgbà mo sì kàwé tí wọ́n ní èmi ni mo níbẹ̀, ntọ́jẹ́ ntabẹ̀ nìyẹn.
Ẹ jọ, mo ní sí fún.
Ṣé bàbá tó kú ni wọ́n ti ní ẹ ti àbígbà tí wọ́n kú tán lẹ rí ìwé yìí?
Ńgbà tó kú tán mo rí ìwé nulẹ̀.
Alájí, ẹjọ́ ẹjọ́ ìṣẹ̀ṣẹ̀ tí ń sọ òun ló lé mi o. Nígbà mo sòkú ẹ̀gbọ́n mi tán tí mo padà wálé, ẹ̀yin lẹ sọ wípé kókó ọmọ ìwọ́dọ̀ mi lẹ́kọ̀ọ́ àbí tí ọ̀wá tí máa padà wálé, ààyè ti jìn ní ìgbà tí sun wákàtí ayé yàrá tí wọ́n fún mi, gbogbo bẹ́ẹ̀dì ibẹ̀ ló ti kó lẹ̀.
Ẹ jókòó, bàbá.
Tí wọ́n lọ sunlẹ̀ lẹ́jọ́ náà tí ò jẹ́ mi ò débẹ̀ mọ̀ ní mo lé mi sọ pé ẹ̀gbọ́n mi ń bẹ láyé gan lọ́wọ́ wà tanná tì mí, bẹ́ẹ̀dì, àga, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló ti kó. Nígbà padà wà bẹ́ẹ̀, kí mo tún fẹ́ wá mọ́ ṣe. Wọn náà o débi ilé tí mo kọ́.
Body language. Body language ni.
Ẹ máa bọ̀.
Body language ò sí ń bẹ́.
Ẹ máa bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá ẹ jókòó. Bó lẹ́yìn ṣe jẹ́?
Yóò dáa fún ọ. Bẹ́ẹ̀ ni, kí ló dé?
Mo jẹ́ aráàlú Wákàjáyé.
Ara wa kan ẹ fa. Ok, ẹ ríran rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀.
Àti ìkíní àti ìkejì, orúkọ mi ni Rahman Rahim, tí mo jẹ́ ọ̀kan nínú àwọn láńlọ́ọ̀dù Wákàjáyé. Ṣé ẹ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí? Inú mi dùn pé gbogbo wọn ń bẹ láyé. Gbogbo wọn bá sí láyé, ní tí ò bá ṣẹlẹ̀ báyìí kì bá jù báyìí lọ. Bàbá yìí mo mọ̀ dáadáa, ìyá yìí mo mọ̀ dáadáa nígbà bàbá ń bẹ láyé. Mo súnmọ́ Fáwọlé Ọládẹ̀jọ dáadáa, tí àwọn méjèèjì sì mọ̀ dáadáa. Ṣé ẹ rí tí mo kàn fẹ́ bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà sí ni pé ṣé ẹ ti ń ṣẹlẹ̀ yìí, ìjà là á parí, wọ́n lè ké parí kúdù kúdù ní gbogbo ilé, torí àwọn ọmọ yìí ó wà nílẹ̀. Àbí káyìn bàbá ní òun náà ti wà láàyè ara wọn. Ṣẹ́gun tí ń ṣẹlẹ̀, ìfẹ́ tí Àdìó Fáwọlé tó fi lẹ̀ kí gbogbo wọn tẹ̀lé padà. Ṣé bàbá Port Harcourt àbí bàbá ilẹ̀ Haúsá kò mọ̀ mí, èmi mọ̀ dáadáa tó pé máa ń wá nígbà bàbá ń bẹ láyé. Màmá Táyé àbí màmá Kẹ́hìndé sáà ọ wá mi wá, mi ò fẹ́ wá mi wá sí ọmọ wa, bàbá náà wá mo bá tẹ̀ sókú bàbá yín, ẹ̀yin lọ́mọ ilé àríkò tó kówó sí. Gbogbo ilé ọ̀yọ́ kọ́ máa ṣẹlẹ̀. Níjọ́ tẹ́ ẹ wá sí Wákàjáyé, mo yàwó abẹ́ẹ́dún ní Wákàjáyé náà sọ pé àwọn àbúrò bàbá sí bó ti mọ́ wá o, ariwo ní à ń pa mọ́. Ah, àwọn tẹ́ ẹ fún ní nọ́mbà, mo ní wọn pé nǹkan pàdé ní Sunday kó tó di Sunday mu, ìyá ti wá bíbá yìí. Mo ní kò sí problem. Tẹ́ ẹ bá pè mí, mo sọ gbangba nílùú Wákàjáyé, tẹ́ ẹ bá pè mí, mo ní máa wá, ló jẹ́ kí n wá lónìí. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí, ó rí bí pọ̀tọ̀pọ̀tọ̀, ẹni tá a bá nà ń pọ̀pà yóò tàbẹ́ ara lé, yóò tàbá rò kọ. Torí bàbá ò lè má jẹ ọ̀rọ̀ bàbá Akíìmù yìí lẹ́nu kó tó kú dáadáa. Gbogbo àtẹ̀sí lọ pín ogún bàbá yín àtìyá àti abẹ́wọn inú àwẹ̀ tí gbogbo tó ṣẹlẹ̀ sí bàbá yìí tó dé lóru, Tẹ́ ẹ bá rí Fáwọlé Ọlá, MTO ní Odògbó, tọ́jú ọ̀gá sọ́jà, dírẹ́fà ní Odògbó. Wọ́n gbà tí incident yìí ṣẹlẹ̀, èmi àti bàbá yìí Mọ̀nírù ńlájọ gbé lọ sí UCH àtàrà ráìgọ̀ ni. Mo sì kí gbogbo àwọn máàmù Wákàjáyé, gbogbo àwọn èèyàn Wákàjáyé, wọ́n dúró tí bàbá yìí ní Wákàjáyé, pàápàá àwọn ará Abẹ́ẹ̀dùn, landlord and landlady, wọ́n dúró tí bàbá ìdọ́jọ́ ọkú ni.
Torí àkókò.
Ṣé ẹ rí gbogbo eléyìí, kí Alhaji Gàfárì kó lọ sí sùúrù, torí gbogbo wa náà là á lọ bí sí Àdìó lọ. Ó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀, Ọlọ́run ti dá Akíìmù lẹ́yìn àárẹ̀, kò dán lẹ́bi, ó ti kọ́ tiẹ̀, Ọlọ́run ti ṣeun. Ṣé ayé wà tẹ̀ ń wé tẹ́ bá délé ẹ̀ lẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe kí ni ẹ kìí sọ̀lọ̀ sí eyín o, oníkọ́ sọ̀rọ̀ oníkó kẹ́mìrì ògùn kan jẹ́ ń jẹ ọmọ ẹ̀, gbogbo tó ṣe é lẹ̀kọ́ lọ́n jẹ́ ọ jẹ́. Kí ni kí ni kí ni kí ni kí ni ẹ̀gbẹ́ ẹ̀ kọ́ yàrá mẹ́rin, yàrá mẹ́rin.
Àwọn ò jà sí ogún.
Ẹ má jà ọ̀, ẹ jẹ́ máa sọ bàbá.
Ẹ pápápá
ṣe gbọ́, ṣe rí ọ̀rọ̀ yìí?
Ìwọ sí ní kíni.
Ẹ mú mi kanlẹ̀, ìyá ìtọ́talẹ̀ tí à ń sọ̀rọ̀ yìí, wọ́n ń táwa lórí òun, wọ́n ní ẹ̀gùn Ọ̀yọ́ ni. Látìgbà tí bàbá ti kú, níjọ́ tẹ́ wá last sẹ́ńpá pàdé lọ́dọ̀ ìyá Zainabu níwájú lè ṣe bó ti mọ lọ́wọ́ alẹ́ ẹ ṣe fàájì.
Mi ò lè mọ̀ sí.
Ngbòlẹ̀ padà mo lọ́rọ̀ wà, torí àwọn nǹkan kan ń bẹ tí ẹ̀gbọ́n yín, mo súnmọ́ o, mo súnmọ́, èmi náà ó kùnjọ kan, mo súnmọ́ títí máa sọ àwọn àṣírí ayé rẹ̀ ń bẹ lọ́wọ́ mi tó sọ fún mi. Sẹ́yìn gbogbo òwe tí à ń wò yìí, níjọ́ tó gé láwọn oúnjẹ lọ́wọ́ lọ́sàn-án ganjọ́ kan làwọn ègé ọlọ́ba ìyàwó tèmi nọ́ọ̀sì ni kọ́ ló máa fọ̀rùn kẹ́ fáwọn ọlọ́dàdìjọ náà kọ́ ló ń fọ̀rùn kẹ́ ló sáré dé bàbá àti ìyá ẹ̀ náà fi aṣọ tó báyìí tí a fi kí ló ṣẹlẹ̀. Ìyàwó mi gbìyànjú pé matron ni ó gbìyànjú tó lọ́n fún ṣe àrí àwọn yẹn rán nígbà wo di ijọ́ kejì síjọ́ kẹta tó fẹ́ ṣe treatment ìyá ẹlẹ́ran.
Bàbá tí ẹ orí àwọn kan sì tún wà ń ta tí wọ́n fẹ́ wọlé.
Ṣé rí Ẹ bá wọn
ẹja ẹ kí la gbogbo tẹ gbogbo.
Alájí, ẹ bá wọn sọ kó yanjú. Ilẹ̀ tí yà ta nígbà tó ta, condition tó fi ta, gbogbo tá à ń sọ yìí náà, ilé òun ti wó, bí gbogbo páànù ilé ó ti ń jò. Ẹ farabalẹ̀ bàbá, Ẹ gbogbo páànù ilé ti ń jò.
Ẹ̀yin náà gé kékeré. Ẹ̀ ń drag ẹ̀, ẹ̀ ń drag ẹ̀, ẹ̀ sà.
Tẹ́ ń gbọ́ mi, ó ti ń jò nígbà tó dẹ̀ ta.
Ẹ sọ kókó.
Tèmi bí ní wọ́n fi lè ní wọ́n fi owó ìṣe, ó lóun ó tún lè ṣe, ó dẹ̀ tún ṣe. Káfíńtà tó bá kàn bẹ láyé. Èkejì, ìwọ nìkan ló ń gbé inú ilé ojúlé mẹ́rin, fúláàtì ni o, méjì bí méjì bí pálọ̀ láàrin. Tẹ́ǹtì ń bá happen sí ọ, kò sí ní tó ṣe. Alúrú máa ń palọ̀ ńbẹ́ débi pé ó fi rẹ́ǹtì tí ń gbé bẹ́ẹ̀, táwọn yẹn náà ń gbé bẹ́ẹ̀, àwọn tó gbà àwọn náà ń bẹ láyé. Ìwọ̀n gbà tọ́rọ̀ rí bó ṣe rí, ká ní wọ́n jẹ́ mi ò gbọ́, èmi á ti pera wa gbogbo wọn yìí, àbí òye nìsín pé ẹ̀rìn báyìí, ẹ̀já rìn, ẹ̀já rìn báyìí, ẹnìkan kò sọ fẹ́ ẹnìkan kan, ṣùgbọ́n ìyá ẹ̀ ó jẹ̀bi. Nígbà tí mo pé ó ń jẹ̀bi, ẹ̀ pé kò ní pẹ́ ní. So Alhaji tó wá láti Èkó àti bàbá tó wá láti ilẹ̀ Haúsá, kẹjọ finúkonú àti yẹlẹ́ràn kí wọ́n ṣe sùúrù. Ọlọ́run ní bá fámìlì ń jẹ́.
Ẹ̀yin ẹ̀dọ́ kẹ má sọ ohun tí màmá ò sọ.
Àtò.
Ẹ má ẹ gbogbo bí tẹ ẹ sọ, bí tẹ ẹ hand up sí yẹn, màmá, ẹ gbọ́ ohun tí wọ́n sọ, ẹ gbọ́ sí ẹ jẹ̀bi.
Èmi ò jẹ̀bi o, ní tí mo bá nú ìwé ni mo ṣe.
Torí tẹ bá lọ sọ, ó lè máa dùn èèyàn báyẹn pé.
Ẹ wá rí pọ́ìntì kan tí mo sọ ọ̀hún, mo sọ, ṣùgbọ́n ẹni tó wí pé kán yanjú ẹ̀ yẹn, kán yan kẹ́ ẹ bá kán yanjú ẹ̀.
Tọ́ba ní kan
ẹ má láì bàjẹ́ pé ẹ gbà pé ẹ jẹ̀bi.
Ọ̀dà, mo jẹ̀bi.
Ìbàdàn náà ti bí èmi.
Ẹ jókòó bàbá.
Ó ti tán.
Bàbá, ẹ jókòó.
Mo jẹ̀bi, ẹ bá ní yanjú.
Kí wàá ní way forward báyìí? Ó ní orí ká.
Ẹ ṣeun. Nígbà tí Màmá ti sọ kí gbogbo ayé tí ètè pé bàbá yìí ló bá wọn sọ, wọ́n ti sọ fúnra wọn pé ó dà, àwọn jẹ̀bi tí àwọn ta fúnra wọn táwọn dẹ̀ fi tún lè ṣe, àbí?
Láì sọ fẹ́ni kankan, láì carry family along.
Wọ́n láwọn jẹ̀bi, wọ́n láwọn jẹ̀bi. Nígbà wọ́n ti wá jẹ̀bi yẹn, èyí tó kàn kù náà ni pé ṣé ojú ilé sì wà ń bẹ̀ báyìí?
Ilé wà Rárá.
Kì í ṣe pé wọ́n ta lé. Ilẹ̀ tó wà wájú ẹ̀ ni wọ́n tà tí wọ́n dẹ̀ fi tí wọ́n sì jẹ̀bi iyùn, wọ́n jẹ̀bi iyùn. Wọ́n wá jẹ̀bi iyùn, ìyá wa náà ni wọ́n àkúlé sọ pé ká lọ rèé tí wọ́n dànù pé wọ́n ń sara wa mọ́. Àwọn ọmọ tán sì bí fún wa, àwọn ọmọ Ọládẹ̀jọ náà ni, àwọn ọmọ wa náà ni. A jẹ́ pé ojúlé mẹ́rin èyí tó wà ńlẹ̀ òun ńlá jókòó, ńlá sì jọ sọ̀rọ̀. Ọlọ́run sì ti ṣeun. Àwa tá a jọ́kùnrin, kókó ọ̀rọ̀, àwa tá a jọ́kùnrin, Ọlọ́run, ẹ̀yin tẹ́ jẹ́ igun ti bàbá Sàká, Ọlọ́run ṣeun, ẹ wà láyé, Ọlọ́run kẹ́yìn, kò sì ní wálẹ̀. Ṣùgbọ́n wọ́n ní kànìkẹ́ torí ó kan wọ̀gbẹ́, ó níbi ó bọ́ sí ni òtẹ́ òun lọ́rùn ní tẹ́ ń fà ní, ó sì dà bẹ́ẹ̀. Now ẹ̀yin àjọ wa jókòó ilé yìí bó láti ṣe, kódà kó jẹ́ pé ẹ kàn gba mìrẹ́ǹtì ibẹ̀, ẹ kú ní gbé bẹ́ẹ̀, Ọlọ́run ní dáyín padà ẹ̀yìn.
Àmín Jésù.
Kódà kó jẹ́ pé ẹ gba mìrẹ́ǹtì ńbẹ̀ kí ẹ máa gbowó ẹ̀. Ẹ rántí pé o tó bá yẹ pé bàbá gangan sì wà láyé tí wọ́n dẹ̀ wá sí kí gan tí wàhálà yẹn pọ̀, tẹ́ ẹ bá mọ̀ tó bá nílò owó, ẹ̀yin kan lè ní kí wọ́n talẹ̀ wọn kàn fi tọ́jú wọn. Ìǹtẹ́ lè ṣe ni, ìǹtẹ́ sì ṣe ni, pẹ̀lú tẹ́ ẹ ti sọ, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe súnmọ́ bàbá tó. Ṣùgbọ́n bọ́ọ̀ ti rí nígbà tí màmá ti wá padà tí wọ́n ti mọ̀ pé ìgbésẹ̀ táwọn gbé yẹn kò dáa, ẹ wá já tó wá sora wa papọ̀, káyọ̀nà náà yẹn, ká sì wá mọ ìgbésẹ̀ tá a gbé lórí ilé tó wà ń bẹ̀ yẹn. Àwọn ọmọ wọn tó kọ́ kú bí fún yín, kì í ṣe kébẹ̀ ni wọ́n ń gbé. Ọlọ́run ò sì ní dá wọn padà náà láti máa lọ gbé bẹ̀.
Àmín Jésù.
Ìyá wọn ló wà ń bẹ̀. Ká wá jókòó, ká mọ̀ bá ti wá sọ, kọ́lọ́run ó dẹ̀ ṣàánú gbogbo wa. Bẹ́ẹ̀ bá ti ọba tó ní wá náà, èèyàn máa ń ṣàwọn àṣìṣe kan láì tó yẹ pé ọ̀nà tí yóò gbà ṣe yóò kù díẹ̀ káàtó. Nígbà tí wàá jọ yanjú ẹ̀, tí wọ́n máa sì sọ fún gbogbo yín lójú gbogbo ayé pé àwọn jẹ̀bi, já fà wọ́n mọ́ra. Ẹ dákun, bàbá ẹlẹ́ran, Mr. Hakeem.
Fàámọ́ra tẹ̀sán ẹ.
Fífà mọ́ra tá à ń sọ, fífà mọ́ra tá à ń sọ ni pé ká wá jókòó, ilé tó wà ń bẹ̀ òun.
Èwú lè wo, ṣé tiwájú àbí tẹ̀yìn?
No, ṣebí ilé ṣebí ọ̀tí.
Wọ́n ti talẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má ṣé tiwájú
Ilẹ̀ tètè àtàtì ọkọ lé
Èwo?
àbí tẹ̀yìn?
Ilẹ̀ tó kù wọ́n ti Kọ́lé bẹ̀, ilẹ̀ tí wọ́n tà bí.
Ilẹ̀ tí wọ́n tà. Ta ló síbẹ̀? Àwọn tó ta fún ni wọ́n kọ́lé bẹ̀.
Àwọn náà wọ́n tà tó sì kọ́lé bẹ̀ orí eléyìí gan ni.
Àbí?
Ìṣẹ́rí ilẹ̀ tó kọ́lé síwájú yẹn, òun ni ó wà in contention báyìí o, torí bẹ́ẹ̀ mi ṣe jókòó ń bí nìsí báyìí, Sàkà Fáwọlé ni mo represent ń bí.
Ẹ. Bẹ́ẹ̀ni.
Mo láwọn àbúrò, kò ní ibi tí máa bí ò lè gbà wá tán ni tí ọba fi máa nídìí kí gbogbo wọn wá bí, káwọn ọmọ tiwọn náà tún wá bí. Mo fi ní kẹ́hìnbọ̀dì jókòó pé I will handle it, mo fi wá bí. So figurative expression ẹ lò pé ká fà wọn mọ́ra yẹn, mi ti mọ definition ẹ̀ pé fífà mọ́ra yìí, ṣé pé ilé tí wọ́n ti ta wọn síwájú, ilẹ̀ tó ta wọn, ilẹ̀ tiwa tata níwájú yẹn, ká gbàgbé rẹ̀ ni, kó wá jẹ́ pé this arrangement tí ìwé tó ń sọ yìí pé bàbá kọ, tí mo believe pé ìṣe bàbá ló kọ̀wé yẹn, torí pé bàbá náà, bàbá ọ̀fẹ́ sùn rè, bàbá ọ̀jẹ̀ kọrú ìwé ńlẹ̀. Tẹ́ bá ní kẹ́ wo dáadáa, ilé ń ní tiwọn, ìdígi méjì sì ní ẹ ní, ìdígi kan ọmọ márùn kọyọ kan, ìdígi kejì wọ́n jó bí àwọn méjèèjì wà ẹgẹ́ tiẹ̀. Ṣé bàbá wọn wà lójú ayé rẹ̀ yóò wá kọ ìwé pé àwọn ọmọ méjì ń àwọn náà ní property Tí wọ́n fi ogún ara wọn rà, torí mo believe pé gratuity wọn náà fi lọ ra lẹ̀ tí tó wà ní Jàgó jẹun wíwùn, gratuity wọn náà fi ra lẹ́hùn. Ṣé wọ́n á kó gbó yún wọ́n kò fún àwọn ọmọbìnrin wọ́n tún wá Ẹ ti Jàgó.
Ṣé ti Jàgó?
Ti Jàgó.
Ẹ wọ́n ti Jàgó gan, ti Jàgó gan, kí bàbá ó tó kú ni wọ́n mà ti tà á.
Sẹ́ńgì tó
Àní àti ẹ̀tí àgbà
Ṣé bá ti tà á, táwa ló kọ̀wé pé ẹni sùúrù ẹ̀jọ́, ẹ má fi mi mọ̀ jẹ ìwé tá ìkálẹ̀ kan ara tó fi jẹ́ pé ìwé ń jẹ́ fọ́ọ̀sì nu tó yẹ pé àbá ti takó tó kú, ó ti máa sọ pé àwọn rúkà ló ní nígbà ó ti takó Sẹ́rí pé ó ti contradict ara wọn máa.
ilẹ̀ oko.
Ajé àpè kàmọ́.
Mi ò fi I don't kò tí kàkà mọ́, kí kàkà mọ́, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. So inú ọkàn mi sábàrí ilẹ̀ tí bàbá tèmi tí wọ́n tà wájú táwọn, tó tà wájú táwọn, òun ní títí sáàdì tiwa, ilẹ̀ tiwa nu títẹ̀yìn àwọn ìdíjí méjì ló ní. Tí wọ́n bá fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ kan wa, èmi fẹ́ tẹ́ ní kọ́rúkọ mi lẹ́wọ̀n jẹ́ kọ́rúkọ mi bẹ́ẹ̀.
Àwọn méjèèjì.
Torí kọ̀ọ̀kan mi títẹ̀mí tó àwọn adùn tí bàbá fi kú, kò fi bíríkì kẹlẹ̀ ńbẹ̀, torí ọmọ bó ṣe jẹ́ ní òṣèré fi bíríkì kẹlẹ̀ ńbẹ̀. Bó ní ó ṣe á sọ pé àwọn ọmọ òun ló ní ilẹ̀ tí èsì ilẹ̀ tiẹ̀. Ẹ má jẹ́ kí ká tó da ọgbẹ́.
Àwọn kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ báyìí?
Ẹ àwọn tó ra lẹ́wọ̀n tí ì ra lẹ́wọ̀n, èmi ò ta lẹ̀ bàbá mi.
Ọ̀dà.
Àwọn tó ra lẹ́wọ̀n ìra lẹ̀ ní ìta lẹ̀ bàbá mi.
Kò burú.
Kí wọ́n gbélé wọn kó ń bẹ̀. Ilé tẹ́ kọ́ síbẹ̀ wọn, kí wọ́n gbé kó ń bẹ̀, torí tí ó bá pé àwọn jẹ́ ọmọ Yorùbá tó tọ́ tí wọ́n sì ní làákàyè ni, ẹ lọ ra lẹ̀ lọ́dọ̀ obìnrin tí ò ní sí ẹ̀rí nínú ìwé tó wà lọ́wọ́ ẹ̀kọ́ lónìí lẹ́hún bọ́ni ibo náà ti ń serú rẹ̀.
Ìwé tẹ́ ẹ ṣe, ó kọ́ wo lẹ́ fi ṣèwé fún wọn?
Ó kọ́ mi.
Pa ọmọ náà tẹ́ pàwa náà ti ń àti róye ayé jù wọ́n lọ, tá a kàn yànda rẹ̀ náà, àwọn ìgbésẹ̀ kan wà tẹ́ kẹ́yìn náà ó ti gbé, tẹ́yìn náà wòran kálẹ̀ bá ti gbá àwọn ìgbésẹ̀ yẹn náà gbà náà, ó ṣeé ṣe kó má rí báyìí. Ṣùgbọ́n tí èyí tí màmá ṣe nítàn mọ́ pé àwọn nìkan làwọn kúrìíra wọn, nǹkan yìí o, nǹkan ọkọ àwọn ni. Kálí bàbá sì rèé, ilẹ̀ yẹn wọ́n ṣe wí ẹ̀ tí wọ́n fi àbọ̀ ṣe wí ẹ̀ tí wọ́n fi kú.
Ilẹ̀ wo?
Ilẹ̀ Wákàjáyé.
Pílánì tó fi ra ṣe ń bẹ nù lé.
Tí wọ́n fi ṣe ilé.
Sọ̀fíọ́ nǹkan kan.
Sọ̀fíọ̀ tí wọ́n fi ṣe, tí wọ́n ya ibi tí wọ́n kọ́lé sí ni wọ́n ṣe plan, kì í ṣe tiwájú o.
Gbogbo ẹ̀ ló ṣe papọ̀, ibi plọ́ọ̀tì kan náà ni.
Wọ́n ṣe gbogbo ẹ̀ papọ̀ ló kọ́ wọn nìkan àbí?
Ẹ́ẹ̀. Ó kọ rẹ̀ nìkan ló kọ síbẹ̀.
Èmi náà dàmí ò tí ì rí ìwé yẹn rí o.
Ọ wà nù ilé
Màmá.
Ẹ ṣe wá mú wá, ẹ bá ti mú wá, ẹni sùúrù, ẹjọ́ lọ́wọ́, ẹ má fi mi mọ̀mọ́ jẹ.
wọn lọ́wọ́.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mi rò pé nǹkan tó yí sì tó bí ẹ ṣe ń fojú wò, bẹ́ẹ̀ ṣe ń fojú wò èkó yí sì báwọn pé bóyá ẹ̀wọ̀n sọ̀tún bínú bí kan àbí kíní kan. Ṣe rí ẹ tó bá yẹ kéèyàn ṣe ní aago 6 láàárọ̀, tó bá fi ilẹ̀ tí ò ṣe, tó jẹ́ odi aago 6 rọ̀lẹ́, ó sì tún padà ń padà lọ sí aago 6 àárọ̀ nǹkan lọ ṣe o, torí kò lè bá mọ́ that time lag, èèyàn ò lè bá mọ́. Nígbà tí ọ̀rọ̀ ti wọ́, mo get point kan nínú ọ̀rọ̀ tẹ̀ sọ̀rọ̀ ẹ̀ka pé àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ kéèyàn ti gbé. Bàbá tiwa tó kú, olólórí ẹbí, kó tó di pé wọ́n kú, àwọn olórí ẹbí kò sẹ́ni tó lè máa gbó wọn lẹ́nu, olófà tọrọ fi rí báwọn. Ṣùgbọ́n ibi tẹ́mi ti rí tí àṣìṣe wà rèé, nígbà tí wọ́n torí nígbà tí wọ́n ṣe òkú bàbá, ibi tí mo wà jìnnà Zamfara State, mo wà ní ilé wálé, mo fowó ránṣẹ́ ni. Wọ́n pè mí, wọ́n ní báyìí báyìí, wọ́n ní ìbẹ̀rẹ̀ àwọn wáyà fẹsẹ̀ jọ́ 8, mo lè fowó ránṣẹ́. Ibi tí ẹ̀rọ wa wà ní nígbà tí ìwé àwọn tẹ́ gbé jáde yìí, ọwọ́ bàbá ló ti wà láti gbogbo ìwé, all ìwé, even from my understanding, ìwé family house gangan tó jẹ́ ti bàbá àgbà Ó wà lọ bàbá Bàbá sójà, torí kò sí ẹnìkan tí ó ní access gbogbo nǹkan wọ̀nyẹn, torí pé àwọn ní bíi Dáúdù àwọn ní.
Ó wà lọ wọn. Kónú ilé àrí.
Nígbà tí bàbá wa kú, kí ló dé tí ìyá tẹ́ gbé ìwé fún àwọn mọ̀lẹ́bí?
Mọ̀lẹ́bí wo ni mo rí?
Ẹ jọ̀ọ́, ẹni sùúrù. Ṣé bí àwọn bẹ́ẹ̀ nígbà tí wọ́n sì kú abẹ́ sí ń bẹ̀?
Ẹ́?
Nígbà tí wọ́n sì kú ẹ̀ sí ń bẹ̀ ni.
Ah, ṣé mi ní gbé fún wọn àbáwọn ni ó béèrè?
Kí ló ok, ẹ̀yin sẹ́yìn lẹ́yìn níwèé nílẹ̀ fi gbé fún wọn ìwé tẹ́ bá mú
Ẹ sọ ẹ má bá mi sọ fún yín jọ.
Ọ̀rọ̀ náà.
Sọ̀rọ̀ nù.
Ọ̀rọ̀, ẹni sùúrù, ok, ẹni sùúrù, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ìbéèrè kíkà lọ yín.
Mi rí family kankan. Ṣé kí n lọ máa gbé báyìí?
Kí ló dé?
Yàrá tí mo dà fún mi.
Ibẹ̀ yàrá wọn ń ké.
Tí mo sòkú tán tí mo débẹ̀.
Ẹ dákun, ẹ dákun, ẹni sùúrù, ìyá kan rojọ́ lẹ̀kan.
Ẹ sá yàn mí jẹ,
Èmi ò sí ilé, ìyá kan rojọ́ lẹ̀kan bí
Wọ́n ní bàbá dé pé ẹ máa kélé àwọn lórí pé ẹ máa lé àwọn.
Bẹ́ẹ̀ ọmọ gbogbo wa
Wá.
Bàbá náà Ẹni sùúrù, bàbá náà tún wá sọ pé ibi táwọn sùn wọ́n lè palẹ̀ ẹbẹ̀ mọ́ sọ́kọ́
Ẹlẹ́rìí ń bẹ.
Bàbá mi ọba kankan.
àti Ọbójú ní
Lẹ́nu rẹ̀ ebó ni yọ.
Ẹ má kòmílẹ̀, ẹ má kòmílẹ̀, ẹni sùúrù.
Nǹkan ọláyà jẹ́.
Níta ẹsẹ̀ yìí ó burú jáì. Ẹ lè dá lẹ́ta, ẹ lè dá lẹ́ta.
Ẹ lọ dá gbogbo ẹ̀tẹ́ ní ọ̀rà náà.
Dúkìá bàbá ẹ, dúkìá ẹ àbúrò ọkọ yín.
Ọfọ tí ẹ fojú
Tẹ́ bá tiẹ̀ ta, bẹ́ẹ̀ bá ta dúkìá ọkọ yín, ẹ̀tọ́ yóò ta dúkìá àbúrò ọkọ yín. Sẹ́fẹ́ sọ pé àìmọ̀ pé ilẹ̀ ń torí tí bàbá fi lè pè mí, tó fi lè sọ fẹ́mi pé ilé oríta pé làwọn ta táwọn fi wá ra bí o, wọ́n sì kọ́ ilé òun. Bẹ́ẹ̀ bá débi ilé tán sọ yìí, ìmọ̀ bẹ́ẹ̀ ti débẹ̀ rí, ẹ rí i pé ìgbà tí a bá ń kọ́ ilé òun, ó ti ṣe sẹ̀ríà pé ọ̀dọ̀ mi rèé.
Bẹ́ẹ̀ni, tó ti filẹ̀ tiwájú lẹ̀.
Ó fi tiwájú yẹn lẹ sọ pé ilé wájú, ilé ń pọ̀ gan ni, tiwájú ń pọ̀ gan. Òun náà kọ́ tiẹ̀ gan tán for maybe extension tó bá yá. Èyí tí wọ́n kọ́ sẹ́yìn, the so called four flats náà ń pariwo yìí, díẹ̀ náà ló fi ju gbogbo auditorium yìí lọ. Ilẹ̀ sì kún wájú kó tó rí pé a tó wá mú the other half plot tó wà wájú. Irú ẹ̀fọ́ ṣòwò lẹ́yà ní tẹ́ fi gbé ẹ pé ẹ̀rí ìwé nu ìwé lẹ́nu lé, ẹ lè pe mọ̀lẹ́bí, ẹ lẹ́ẹ̀rí mọ̀lẹ́bí, ẹ mọ̀lẹ́ mọ̀lẹ́bí ní tẹ́ bá rí wọn, tẹ́ bá mọ̀ wọn, tẹ́ bá rí wọn, tẹ́ bá yẹ ká ẹ lọ síbẹ̀.
Èmi ó rò kan ìga mo parí gbogbo ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ tí ń bá gbọ́ sí.
Ẹ lọ síbẹ̀.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Ìgbà wo lẹ́yìn ń travel padà?
Mo ṣe wá, in fact, tí mo wá yìí gan, nígbà tí June àbí ìdí náà June mo ti kọ́ gbọ́ sọ̀rọ̀ yìí, bí July mo ti gbọ́ sọ̀rọ̀ yìí. Mo dẹ̀ promise torí ìkànnù àwọn ọmọ àbúrò mi, ó chat mi lórí Messenger. Nígbà mo bèrè lọ́wọ́ ẹ̀ pé ń gbọ́ kí ló ṣẹlẹ̀ mẹ́ẹ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kan kò yé mi. At a point ó disconnect, kò respond mọ́. Tí bá ti bèrè question, kò respond mọ́. Mo dẹ̀ kọ síbẹ̀ fún as a parting note pé mo ń bọ̀ nílé, mo ti dé láti last week, mo tọrọ àyè ni, ní ìsinmi ò ráyè, mo ń padà lọ probably.
Níjọ́ wo?
By end of this month.
Ah, ó ti dá, end of this month.
Mo
Ó ti dá, ó ti dá, ó ti dá. Bàbá ẹlẹ́ran, ìgbà wo lẹ́yìn padà sékòó?
Kò sí àtẹ̀kọ́ àti ìbàdàn, kò sí báyìí wà nílé.
Ẹ ṣeun.
Ó lè ní ilé tó lọ, ó lè ní Tuesday.
Tó bá di
Èmi kàn fẹ́ tọrọ pé bóyá gbogbo ọ̀rọ̀ sì mo fi sí baba lẹ́nu.
Sí bàbá ẹlẹ́ran.
Torí èmi lè má ráyè láti wá. Ní tí mo fẹ́ tèmi fẹ́ ni mo ti sọ yìí pẹ̀lú àwọn àbúrò mi, wọ́n ní ká jẹ́ kí gbogbo Nàìjíríà mọ̀ pé ilẹ̀ bàbá wa, àwọ̀ ọ̀tá o.
Àwọn tí á dé Wákàjáyé, á dé Wákàjáyé.
Ok.
Ah, ọjọ́ wo ni o? Ṣé ẹ máa wà available ní ọ̀la?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Bóyá ká lọ lọ́la, ká dé Wákàjáyé lọ́la.
Ìbádùn mọ́ mi nínú.
Lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Ó lè tẹ̀lé yín lọ.
Ẹ̀yin kọ́, ẹ débẹ̀?
Sí mi.
Bàbá, ẹ débẹ̀ láàárọ̀ náà ni.
Ilẹ̀ ti mọ́tàn.
Ilẹ̀ ti mọ́ tán.
Ah, ilẹ̀ ti mọ́ tán.
Á dé Wákàjáyé.
Ntọ́ bá ti yá.
Ká kọ́kọ́ ká tẹ̀ kọ́kọ́ dórí ilẹ̀ yẹn, ká wo bẹ̀. Ńgbà bá ti dórí ilẹ̀, tá a wo bẹ̀, tá a rí, á wà á tún pé àwọn tí wọ́n ra ibẹ̀ ọ̀hún, tí wọ́n ra ibẹ̀ ọ̀hún náà, á pè àwọn náà. Mo sì mọ̀ pé nígbẹ̀yìngbẹ́yìn, ọ̀rọ̀ ogun àgbáyé tó le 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 náà,
Ó padà rọgbọ yín ni.
Discussion náà ló parí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á padà jókòó tí a yanjú ẹ̀ ní. Ọ̀bẹ ti ṣe ohun tí ó ṣe, wọ́n ti sọ bẹ́ẹ̀ nù, màmá ti tà á.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo ìrírí ayé tó kọ́ńbọ̀kì, tó lékeka, tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ló tún padà wá bá yín o.